Dé o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tọ́ sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tọ́ sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan.
Ijó kan bẹ tí ẹ máa jó fún mi gbà kan, ayé gbẹ̀ngbẹ̀. Èsì ní parọ́ fún yín, mo miss ijó yẹn.
Aláàjì yìí kì í jó, àfi tá a bá ṣe fídíò mo máa ń jó.
Ẹ̀yin náà ni, ebi náà lẹ ti sọ yìí.
Ẹni jó tí mo máa ń jó fún yín.
Àwọn jòyọ̀ ní bẹ́ńbélé ẹ̀ ń lé mi ìrántí ijó ẹ ti jójó nǹkan yìí.
Mo jó lánàá ibi tí mo lọ.
Ẹ jó lánàá.
À ń sọ pé àwọn ijó kan wà. Èyí máa fi jó sọ̀rọ̀ sí ẹ̀tọ́ yẹ pé kò sí tó ṣe.
Ok.
Àwọn ijó mo jó lánàá.
Ta lè àjò fún? Ta lè fi bá wí?
Ó dẹ̀ tó fi bá wí.
Ó tọ̀ náà mọ́ rẹ̀.
Nígbà tó èmi kọ́ mo ló wọ́n pè ó jẹ́jẹ́ ni o pé ẹ mú kọ́kọ́rọ́ ẹ
Ẹ ti ilẹ̀kùn ètí ọwọ́ lọ alẹ́gbẹ́ yìí kẹ́ jòkó jẹ́ o.
Iwájú mo wá ti ń jó, mo wá ń jó ní Ìsẹ́yìn báyìí.
Ok, òwe lẹ fi pa.
Àwọn òwe ni o.
Ṣé àwọn yẹn wọ́n wà ń bẹ̀ ni?
Wọ́n wà ń bẹ̀ o, ẹ tí mo jó fún wà ń bẹ̀.
Ẹ gbogbo àwọn tàlẹ́gbẹ́ yìí kẹ́.
Ẹ tí mo jó fún wà ń bẹ̀. Tó mọ̀ sọ̀rọ̀ báyìí àlè débi tá a dé lónìí sọ àtúnjú bí lọ. Àwọn mo jó fún.
Òun tàn wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Alájà yẹn lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Èmi ni mo sì rí pé tẹ́ ẹ fi ṣe ni pé òwe lẹ́sìn ọ̀rọ̀.
Ọ̀rọ̀ lẹ́sìn òwe.
Ọ̀rọ̀ lẹ́sìn òwe, tọ́rọ̀ bá sọnù.
Òwe la èmi wà fún ìwà ìbò wá ijó òwe wà.
Ó tọ̀ gan ti rí pé ẹ mọ̀ọ́mọ̀ sí fún un ni.
Èmi wọ́n ń pè orin ní Aláàjì.
Àwọn ní ẹ̀sìn tán náà wọ́rọ̀.
Ìsì request fún orin, orin wà ní.
Jẹ́jẹ́ ilẹ̀ ti jókòó. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹlẹ́ẹ̀kẹsà akínmọ́mi wa Dickiness tí wọ́n fún wa lówó, ẹ ṣeun wa o, ẹ ṣeun. Èyí tí fi jẹ́ náà yí padà o.
Níta wá fẹ́ fi jẹ́ nǹkan kan wọ̀n dáná, ẹ̀ ń sọ̀rọ̀ nípa Dickiness Abigail Mobọ́lájí.
Bẹ́ẹ̀ni, Dickiness Abigail Mobọ́lájí, wọ́n ṣeun wa o, ẹ ṣeun.
Abẹ́ ti change mind lórí ẹ kó ṣe.
Alájẹ ẹ̀wà drum ni o, ẹ̀wà pupa.
Ẹ ṣe Ṣé ẹ lè fi mu ga ẹ kú lè.
ẹ̀wà alágbàdo. Rárá rárá, ìlà ṣe tó bá jẹ́ wà nìkan ni, tó bá jẹ́ wà olóyin mo lè fi mu gààrí. Ẹ̀wà drum màá sí àgbàdo mọ́, màá wá dín dòdò lé lórí ẹ oníjẹralẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ wà lórí Facebook tẹ́ ẹ ti ń wò wá.
Àwa rèé.
Ẹ sì ń bẹ̀, ẹ̀yin gangan ń sọ̀rọ̀ ni.
Aláàjì ẹ̀ like mi.
Torí Ọlọ́run, ayé gbẹ̀gbẹ̀.
Ẹ appreciate mi, Aláàjì.
Tí n bá tó fẹ́ ha ń kọ́.
Ẹ Aláàjì ẹ.
Tí n bá tó fẹ́ ha ń kọ́.
Ẹ tí wọ́n lè fi mo lè ní àwa rèé.
Ẹ̀yin tí mò ń sọ nípa tó bá wà lórí Facebook.
Torúkọ mi máa jáde pé mo à ń bẹ́ẹ̀ nǹkan kílẹ̀ sí o.
Ṣé lórí Facebook?
Ẹ̀yìn ṣéèsì mẹ́, Aláàjì, ṣéèsì mẹ́.
Irọ́, ẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́ ni. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ ẹni tí wọ́n ń wò. Tẹ́ ẹ bá sì rí pé ẹni tí wọ́n ń wò kì í tó wòran.
Kì í wòran.
Wọ́n ń wò yín ni.
Àdá.
Ẹ̀yin ò sí lára àwọn tí à ń sọ.
Ọ̀dà.
Ẹ̀yin aráalé, a release fídíò kan láìpẹ́ yìí. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti rí fídíò tá à ń ṣe program wa yìí, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa post ẹ, ẹ máa bá wa share ẹ, because division of labour òun lọ́rọ̀ Nàìjíríà. Àti tá a bá fẹ́ bá àwọn olóṣèlú Nàìjíríà wí, ẹ̀yin kan wà tó jẹ́ pé ẹ̀yin ò láǹfààní àti sọ̀rọ̀ báwa ṣe ń sọ yìí, but ẹ̀yin lágbára láti share program. Táwa bá ti sọ nǹkan tá a mọ̀ pé ó lè tú àṣírí wọn, kí lẹ́yìn máa fi ràn wá lọ́wọ́, òun náà ní kẹ́yìn bá wa share ẹ̀. Ìyẹn ló ń jẹ́ pé àfọwọ́sowọ́pọ̀ lọ́wọ́ ṣe máa mọ́. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Kwara, ó ń lọ bí ìjẹta sí àná.
Ẹ jẹ́ sáré narrate nǹkan tá a gbé wá yẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì 50-50.
Tèmi ṣe fẹ́ kí yín gbà mí, òun lẹ ti rí o. Kí ni èsì yín bó láwà?
Ah.
Ṣé wà ń bẹ̀ yẹn? Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Kwara yẹn, àwọn agbébọn, àwọn tó ń pa àwọn èèyàn ní Kwara, tí wọ́n ń jí àwọn èèyàn gbé tán dẹ̀ ń béèrè ransom. Mo rò pé ibi tí wọ́n ti ń ṣe fàájì káàkiri nírọ̀lẹ́ Sátidé làwọn sójà
Ẹ̀dá alájẹ túnbẹ̀ sọ àwọn tó ń tó ń jíyàn gbé, tó ń ṣe Wọ́n ń ṣe fàájì káàkiri.
Àwọn àwọn tó ń jiyàn gbé. Àwọn tó ń jiyàn gbé tí wọ́n ń gba ransom.
Nàìjíríà máa gbòòlè gbòòlè o.
Tìbọn tìbọn tí wọ́n fi ìbọn yẹn dàbí ìgbà téèyàn fi handset tó fi ń ṣe fàájì báyìí ni.
Wọ́n fi ń ṣe fàájì kiri.
Wọ́n wá fi ń ṣe fàájì. Mo wá rò pé àwọn sójà wọ́n ń kọjá lọ ládùúgbò yẹn, wọ́n wá ń rí wọn. Ah, wọ́n wọlé àwọn wọ́n sàṣàyè lọ sáré attack wọn, wọ́n mú wọn, wọ́n sì pọ̀. Ẹ wá wo ọjọ́ orí wọn bó ṣe rí. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, ẹ má gbàgbé pé ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú Nàìjíríà generally òun là ń sọ lọ́wọ́ yìí.
Nàìjíríà yìí ti gbogbo
Níta àdẹ̀fẹ́kẹ́ bá wa ṣe náà ni pé kẹ́ sharing yín yẹn wà very important. Ẹ̀yin kan máa bá wa share ẹ̀. Ṣe rí nípa àti sọ̀rọ̀, ẹ fi yẹn lè fa wa. Ayé gbẹ̀gbẹ̀ lédè kan, àwọn sójà wọ́n kó wọn. Ẹ wá wọjú orí àwọn yìí, 15, 16, 17, 18, highest 20. Bí kan náà ti ń kó wọn wá. Ṣé ẹ mọ̀ the funniest part? Èmi àti yín sọ̀rọ̀ kan jọ jí mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ni wọ́n á ti fẹ́ máa influence inú kinní yẹn.
Wọ́n ti influence wọn bá Alájì.
Mo rí ọkọ̀ Yorùbá mẹ́ta nù àwọn tí wọ́n mú. Mo rí kan, mo Bọ́lájí kinní kan, ó kọ Yorùbá mẹ́ta. Tó bá kàn lọ sínú abúlé tí wọ́n rọ́mọ tí pé iṣẹ́ ọ̀kadà ló ń ṣe, àbí bíi bíríkìlà kan, àbí kinní kan, wọ́n á kàn sọ fún pé, "À, kí ló ń darí ẹ̀ láàmú sí?" Ní kúkúrú èdè, wọ́n kó gbogbo wọn sí ẹ̀yìn pickup kan. Pickup yẹn wá kún. But n tó jẹ́ ìyàlẹ́nu ń bẹ̀ tí ẹ̀yin èèyàn fi gbọ́dọ̀ bá wa share program yìí ni pé ìgbà táwọn sójà tí wọ́n dídùn dùyà fún àwọn tá à ń sọ yìí, nínú ariwo tí wọ́n ń pa ni wọ́n bá ní káwọn èèyàn ṣe àwọn jẹ́jẹ́ o, pé ìjọba ìpínlẹ̀ Kwara ló ń kó àwọn ìbọn táwọn ń lò àti gbogbo ammunitions táwọn ń lò. Wọ́n níjọba ìpínlẹ̀ Kwara ló ń kó fáwọn. Ìkànnà sójà tí ẹ̀fẹ̀ máa sọ fún pé irọ́ ló ń pa. Ó ní ah, ó níbo làwọn ti máa rí, ibo làwọn ti máa rí gbogbo nǹkan táwọn kó dání yìí? Ó níjọba ìpínlẹ̀ Kwara òun ló kó fáwọn. Ah, apájábọ́, wọn mọ tán fẹ́ sọ mọ́. Ìjọba ìpínlẹ̀ Kwara kẹ̀, how come? Báwo ló ṣe jẹ́? Ẹ túbọ̀ mọ́ bá wa ṣíà ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀ kọ́wọ́ lè mọ́. Bóyá tá a bá tiẹ̀ ń pariwo àwọn olóṣèlú, ìyẹn máa jẹ́ kí wọ́n tiẹ̀ bóyá kán ronú pìwàdà ni, bóyá wọ́n dẹ̀ máa sá lọ ni. Kí ló dé sí Nàìjíríà nìkan náà tí ń ṣòṣèlú ni? Ayé gbẹ̀ngbẹ̀, nígbà tí wọ́n kó àwọn agbébọn yìí ní ẹ bá sọ pé kán sí àwọn jẹ́jẹ́ òótọ́ ráwọn àmì. Ẹ wò, ẹ wò nǹkan ẹ̀yin pick up tí wọ́n wà báyìí, táwọn àmì bá fi ṣòkòtò tìró wọn báyìí, ẹ wọ́n bá ṣe gbé wọn, á gbé wọn òkè báyìí, wọ́n wá jù wọn nígbà téèyàn ń ju àwọn màálù.
Bálájí ṣe ń sọ yẹn, ẹ máa bá wa ṣí ẹ̀.
Ẹ máa bá wa share ẹ̀ torí ó wà very important. Ọ̀rọ̀ yìí ó yẹ kó circulate, kíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ orí, kíjọba ìpínlẹ̀ Ọ̀ṣun orí, kíjọba asọ̀rọ̀ kan pa former governor Zamfara níjẹta. Àṣírí yẹn náà bó ṣe tú nìyẹn. Ó ní ọmọkùnrin kan tó ń pè ní ìwé ìdá o. Ok, òun lélẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ọlọ́run kan kọ́ pé àṣírí àwọn people yìí ti fẹ́ máa tú ni. Former governor Zamfara, orúkọ ẹ̀ jẹ́ Matawalle Bello. Ó wá ní ọmọkùnrin kan tó ti ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ rí, ìyẹn jẹ́ Musa Muhammed Kamara. Musa Muhammed Kamara yẹn, òun ló dàbí special adviser tó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì fún former governor Zamfara yẹn, ìyẹn Matawalle Bello. Now, wọ́n wá fi ẹ̀sùn kan former governor yẹn tó tún jẹ́ minister báyìí. Ó ti jẹ́ former governor tẹ́lẹ̀, ó tún jẹ́ minister báyìí. Wọ́n wá fẹ̀sùn kàn wípé òun ló ń sponsor àwọn bandit ti Zamfara yẹn. Ó ń gbé mọ́tò fún wọn, ó dẹ̀ ra ọ̀kadà fún wọn, ó dẹ̀ máa ń kówó fún wọn. Ìgbà tí wọ́n fi ẹ̀sùn yẹn kàn án tán, ntí former governor Zamfara yẹn sọ ni pé wọ́n ń parọ́ mọ́ òun. But luckily, special adviser yìí nígbà kan rí, Musa Muhammed Kamara, bí yẹn ṣe jáde nìyẹn pé ọ̀gá àwọn wọn parọ́ mọ́ òun. Ó lóun gangan wà nínú àwọn tí Wọ́n máa ń rán lọ kó owó fún àwọn bandit. Mo ní so tẹ́ ẹ bá ń mo rí pé tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ yín lórí ètò ṣe é pé máa ń sọ̀rọ̀ kan, ẹ nìkan tó bú president, ká kọ́kọ́ bú state Governors.
governors.
Now, ọkùnrin tó ń jẹ́ Matawalle Bello yìí, governor Zamfara ní nígbà yẹn. Wọ́n dẹ̀ lóun ló ń sponsor àwọn agbébọn, àwọn ajínigbé. Ẹni tó jẹ́ special adviser ẹ̀, òun ló jáde tó náà jẹ́rìí sí. Ó wá jẹ́rìí sí débi pé ó ló máa ń sponsor owó, máa ń ra ọkọ̀ fún wọn, ó dẹ̀ máa ń kó owó, ó máa ń gbé owó fún wọn. Ó lóun gan wà lára àwọn tó máa ń fowó rán sí wọn. Now, ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn. Nígbà tó di ọ̀rọ̀ ti Kwara, àwọn sójà mú wọn, àwọn náà tó sọ pé Kwara government ló ń kó ìbọn fáwọn. Ìbọn tán kó fún wọn, kí náà nìkan máa fi ṣe ná? Bọ̀ létà lẹ́nìkan wá ṣàlàyé pé ìbọn yẹn, pé bóyá tó bá lò tán lásìkò òṣèlú, nǹkan kò tiẹ̀ torí tán sponsor wọn fún gan òye mi. Náà bá ní Kwara State government ló ń pín ìbọn fáwọn. Wọ́n ní kò síbi táwọn ti fẹ́ rí i pé ìjọba Kwara ló ń kó fáwọn. Mo dẹ̀ rántí pé ní Kwara yẹn, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ rí ní àsìkò ìgbà kan. Wọ́n ní àwọn vigilante group ní ọ̀dọ̀ wọn nínú abúlé tí wọ́n ti lọ pa wọ́n gbà yẹn, wọ́n níjọba gba ìbọn lọ́wọ́ wọn bí ìrọ̀lẹ́ ìní.
Bẹ́ẹ̀ ni, ó sì dárọ́ ọjọ́ kejì.
Ó sì dàárọ̀ ọjọ́ kejì bí aago 7 àárọ̀.
Wọ́n sì lọ pa gbogbo wọn.
Wọ́n sì lọ, àwọn agbébọn dẹ̀ yẹ̀wò aya gbogbo wọn pa wọ́n.
Láàárọ̀ kùtùkùtù.
Ibi tí mo wá ń lọ tí ọ̀rọ̀ ti kà àwọn ará lé òun lélẹ́yìí o. Mo ń bọ̀ wá kí gbogbo ẹ̀yin fáǹsì wa o. Àyè gbẹ̀ngbẹ̀ wa máa wo ibi tí ọ̀rọ̀ ti wá kan gbogbo èèyàn báyìí o. Àwọn agbébọn níjọba Kwara, wọ́n ní ni wọ́n ń kóbọn fáwọn. Kwara State government, àwọn náà padà release statement jáde. Ìjọba Kwara sọ pé ẹ má dá àwọn agbébọn lóhùn o. Àwọn army, àwọn ológun, wọ́n ní wọ́n arrest bandit kankan ní Ìfẹ́lódùn o ní Kwara State, wípé gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́ yẹn, ìjọba Kwara ní kẹ́ ẹ má tẹ̀lé o. Wọ́n níjọba ìpínlẹ̀ Kwara, wọ́n náà fẹ́ yànnàná, àwọn fẹ́ clarify àwọn Nigeria Army tí wọ́n sọ pé wọ́n kó àwọn bandit kan. Wọ́n náà fẹ́ sọ fún yín pé àwọn army wọn kó bandit kankan o. Wọ́n ní gbogbo àwọn ìròyìn tẹ́ ń gbọ́ lórí social media platforms, wọ́n ní ẹ mọ́ tẹ̀lé. Wọ́n ní number one, àwọn ọmọ ogun Nàìjíríà, wọ́n ní wọ́n arrest bandit kankan ní Ìfẹ́lódùn ní Kwara State. Wọ́n láwọn ti wo fídíò yẹn, àwọn dẹ̀ ti rí i pé àwọn ṣe ìwádìí tó yẹ káwọn ó ṣe. Wọ́n ní gbogbo àwọn nǹkan tí wọ́n sọ pé Kwara government wọ́n kó fáwọn yẹn, wọ́n ní Kwara government ò kó fún wọn o. Wọ́n láti wí pé wọ́n tiẹ̀ arrest ẹnì kankan. Kí ni yẹn dẹ́rù bà mí. Ìgbà táwọn people yẹn tán sọ pé Kwara government ló kó fáwọn, mo rò pé wọ́n ṣe dákọ̀ Lagos State government, tàbí kán dákọ̀ Ọ̀yọ́ government, tàbí kán dákọ̀ Ọ̀ṣun, tàbí kán dákọ̀ Kogi.
Ẹ ṣe á dárúkọ Ọ̀ṣun, tẹ́ ẹ dárúkọ Ògùn.
Ebi mo dákọ̀ Ọ̀yọ́ náà.
Ẹ dárúkọ Ògùn láwọn díje bàbá.
DJ Babs yóò sí lórí síìtì, ẹ sì tún bá wọn jà.
Ẹ dárúkọ Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun ẹ dákọ̀.
Ọ̀dà Ìjọba ìpínlẹ̀ Ògùn.
Ẹ kó wa pọ̀.
Lédè kan, àwọn state government, wọ́n ní àwọn ò kóbọn kankan fáwọn agbébọn kankan ń tà wọ́n o, wípé àwọn fídíò tẹ́ rí yẹn pé wọ́n mú fọ̀dúfà pàwọn ètò ìpín wọ́n mú yàn, àmọ́ àwọn ìjọba ìpínlẹ̀ Kwara, wọ́n ní wọ́n mú anybody.
Kọ́ sọ fún ẹ pé AI ni.
Àwọn tí ẹ pè ní wọ́n pè ní AI, ṣùgbọ́n wọ́n ní wọ́n mú ẹnì kankan. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ tí ó jáde táwọn agbébọn sọ, ìyẹn àwọn táwọn sójà kó, ọ̀rọ̀ táwọn sọ àti nǹkan tíjọba ìpínlẹ̀ Kwara sọ, ẹ dákun, ta ni ká sọ pé ń parọ́? Láyé ń parọ́, irọ́ ńlá. Láyé ń parọ́ o, irọ́ ńlá. Akí matron wa, senior matron, God sent queen, mama olóye rẹpẹtẹ.
Mọ́mí wa.
Ẹ jẹ́ tí mọ́mí ti yín kẹ́ mọ́ fi distract me. Akí màmá olóyè rẹpẹtẹ.
Ẹ̀jẹ̀ tí jẹ́ ń sọ̀rọ̀ tó
Akí lọ́lí màmá pé wọ́n káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe bá wa share, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook wa, ẹ máa bá wa share. Àwọn agbébọn sọ pé ìjọba ìpínlẹ̀ Kwara náà kò bọ́ fáwọn. Ìjọba ìpínlẹ̀ Kwara ti release statement pé kò ṣàwọn.
Àwọn tí ẹni kò sọ àwọn lẹ́wọ̀n tí ẹ̀ arrest bandit, but àwọn èèyàn rí Sahara Reporter gbé, àwọn Aláròyé gbé, gbogbo àwọn tó jẹ́ àwọn news agencies, almost everybody ló ti gbé tán. Bọ̀ lẹ́yìn ọ̀rẹ́ yìí, ìjọba ìpínlẹ̀ Kwara ní wọn arrest ẹnìkankan o, pé gbogbo àwọn tẹ́ni tí wọ́n kó yẹn, wọ́n ní kò ń ṣe Kwara. Ṣèjọba ní ká sọ pé ń parọ́ ni, àbáwọn bandit, àbáwọn tó ọ̀rọ̀ yẹn wá fẹ́ jọ bígbà tí mò ń sùn.
Wọ́n sọ pé ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún.
Ẹ̀yìn àfiwé wa máa yà máa fi rẹ́rìn ni.
Mo ti pẹ́ tí rẹ́rìn gbà pé Kò yẹ ẹ̀yin gan mọ́ báyìí.
Ẹ̀rín ni o. Kò aláìkò yé mi, ó dé kíní yẹn dàrú. Ọ̀rọ̀ yẹn mo rò títí títí, mo rò pé ah, ó dàbí ìgbà tí yẹn ń parọ́ ojúkorojú mọ́ yẹn lọ́rọ̀ yẹn, ó dẹ̀ yà mí lẹ́nu pé ah, mọ̀mọ́ wọ́n mọ̀ sọ pé wọ́n mọ̀ ní wọ́n mọ̀, wọ́n ní wọ́n arrest àwọn yẹn dẹ̀ gbé arrest yẹn báyìí tí wọ́n ń jù wọ́n sẹ́yìn pick up báyìí.
A kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí i, a dẹ̀ kí wa pé a kú àsìkò yìí fún ti apá kejì ti ètò yìí.
Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà, lẹ́ẹ̀kan sí akí Dickiness Abigail Mobọ́lájí, káàbọ̀ sí orí ètò yìí.
A kí gbogbo wa.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà, kákí senior prophetess Mama J.
Mama J.
Àwọn náà ti wọlé sí orí ìlà bá ṣe sọ̀rọ̀ yìí. Akí Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland. So bí àwọn ìbá tó ṣe ń wọlé, Àmọ́ fi tó ilé ẹlẹ́gbọ̀n àgbà náà ti wọlé, Mr Ayékòótọ́ àti Mr Sanyaolu, chairman àjọ tú ẹgbẹ́ tó ayégbẹ̀ngbẹ̀.
Àmọ́ kí wọn. Alhaji.
Ẹ jẹ́ á mú ọ̀rọ̀ yẹn látàpá abẹ. Ìjọba ìpínlẹ̀ Kwara ló ń parọ́ ni, àbáwọn agbébọn tí wọ́n ní?
Kí n tó mú ọ, jẹ́ kí mọ́mí wa ìyá àbèjì pé a kú àsìkò yìí.
Ibi mo ti kí.
Èmi ni mo kí wọn pé ẹ̀yin kí wọn bẹ́ẹ̀ ṣe fẹ́ kí wọn, wọ́n á kí ìyá àbèjì.
Ok, mo ti gbọ́.
Èpè wọn kò mọ̀ pé inú yóò lè
Kò díẹ̀ dùn sí láéláé, kò lè dùn sí ibò inú mi ó ṣe àwa dùn sí kékeré.
Alhaji.
Ọkùnrin ilẹ̀ kejì.
Kí n tó máa bẹ́tò náà lọ, wọ́n ní bá a ti ń ṣe ń bí.
Ìwọ bòmíì.
Míì ní ẹ ṣeun.
Ìwọ ni.
Ọdún tó kọjá lọ, a rántí pé àwọn fans wa wọ́n fà àṣàbí lówó ọdún owó Christmas. Next week ní Christmas o. Ẹ̀yin fans, ẹ̀yin mọ́mí, ẹ̀yin onípẹ̀ fans, ẹ̀yin family wa, Ẹ̀yin ẹbí wa, ẹ̀yin mọ́mí wa, ẹ̀yin daddy wa.
Ẹ̀yin family, ẹ̀yin ẹbí.
Next week lọ́dún o.
Next week ní Christmas.
Ẹ má gbàgbé àwọn àṣàbí o, ní ìsọta Alájí o.
Àwọn èèyàn tiẹ̀ like mi náà.
Alájí wọn.
Àti ẹ̀ like mi.
Wọn á like.
Ẹ̀gbọ́n tọ́rọ̀ bá ti di tèmi, wọn ní ìgbà mi wọn náà pé iná kan jó alájí náà, wọn á ní ẹ̀fà alájí lè wúlò lọ́ọ̀tì ẹ̀já yẹn.
Ẹgbẹ́ tí nọ́mbà ti tí wọ́n gbẹ̀yìn tí wọ́n ti jọ wa inú ti jọ wa ti jọ wa. Next week lọ́dún o, ẹ̀yin family wa, àwọn onípè ní fans.
Ẹ bẹ́ẹ̀ ni, family ni, QH Radio family. Bẹ́ẹ̀ ni, anyway, Bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ yẹn, mo mọ̀ pé mo mọ̀ pé wọ́n ti ń gbọ́ náà nìyẹn.
Next week lọ́dún. Next week lọ́dún. Àti ìrasọ ọdún o, àti èròǹjẹ ọdún, àmọ́ pé ojú òní ti wà. Alájì, ètò tí ẹ gbé wá.
Ẹ káàbọ̀, akí Mrs Rebecca Betiku, káàbọ̀ sórí ètò.
Èmi àti yín, Alájì.
Ìyá wa Rebecca Betiku, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Láàrin mi àti yín, Alájì, tẹ́lẹ̀mí ò bá fẹ́, tẹ́lẹ̀mí ò bá gbọ́n tí mò ń sọ yìí, láàrin mi àti yín, ètò tẹ́ ẹ gbé wá, ètò tó ń tini lójú ni.
Ó ń tini lójú.
Wọ́n máa ń sọ pé ẹ olè ló borúkọ ọmọdé, alájú olè nìkan kọ́ ọ.
Dickiness Ọláìdé Adédèjì, ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn kankan wà tó bà orúkọ èèyàn jẹ́ ju olè lọ.
Tó tún ju tó lè lọ.
Bẹ́ẹ̀ ni, tí a bá wo gbogbo àlàyé tẹ́ ẹ ṣe,
Akí Mrs Bọ́lá Jókòó Sanni láti Amẹ́ríkà, ẹ káàbọ̀.
Tí a bá wo gbogbo àlàyé tẹ́ ẹ ṣe kalẹ̀, Aláàjì, èyí tó dùn mí nínú gbogbo àlàyé tẹ́ ẹ ṣe, nǹkan kékeré ni. Ó dàbí pé wọ́n kọrin pé òróró kínkínni tó ń bẹ nínú ẹran, tó bá bọ́ sẹ́ran ò wá bá gbogbo ẹ̀ jẹ́. Òróró nínú ẹran tó bá bọ́ sẹ́ran yóò bá gbogbo ẹran jẹ́. Ọ̀rọ̀ kékeré tẹ́ ẹ sọ yẹn ló wá bá mi ló jẹ́ jù.
Èwo ni kékeré ń bẹ?
Ìwà sọ.
Ọyẹ sọ.
Ìyẹn ni pé àwọn ìjọba ìpínlẹ̀ Kwara, wọ́n ní pé káwọn èèyàn díbọn kọ̀rọ̀ yẹn o.
Àwọn dìbọn kan, wọ́n ní wọ́n mú for the fact báwo yẹn pé wọ́n park àwọn agbébọn sínú pick up.
Alhaji, ǹjẹ́
Wọ́n nírọ́ ni o, pé kẹ́ ẹ̀ dìbọn kẹ́ pé kò sí nǹkan tó wọ́n ní kẹ́ ẹ ṣé disregard àbí dis kìnnà.
Dìbọ́ǹkì ni.
Wọ́n ní kò rí bẹ́ẹ̀.
Gbogbo ìgbà tí ìṣẹ̀lẹ̀ bá ti ń ṣẹlẹ̀ nílọrin, àríjọba ìpínlẹ̀ Kwara kò jáde lọ́jọ́ kejì kí wọ́n sọ̀rọ̀ rí, àbí kí wọ́n lọ síbi tí ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀.
Ìyáàfin Monica Akínpẹ̀lú, yèyé àtún ayé ṣe of QH Radio ẹ káàbọ̀ sórí ètò.
Ọ̀rọ̀ wa sọ̀rọ̀ kan tó múnú mi dùn pé Kí ló dé táwọn bandits tí wọ́n mú tí wọ́n dárúkọ Ọ̀ṣun náà ti rán wọn o?
Tàbí ìpínlẹ̀ Ọ̀yọ́.
Wọn dárúkọ ìpínlẹ̀ Ọ̀yọ́, wọn dárúkọ ìpínlẹ̀ Èkó o.
Tàbí kàn tiẹ̀ látàbújá náà ti ń kó fáwọn.
Wọn ní Èkìtì o. Wọn sọ pé láti north náà ti rá wọn wá o.
Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Kwara ló ń kó àwọn.
Ìjọba ìpínlẹ̀ Kwara ló rán, ló ní káwọn ló rán wọn, ló dẹ̀ ń kórinṣẹ́ fáwọn.
Alájì, lóòótọ́ àti lódodo, ìjọba ìpínlẹ̀ Kwara lè jáde o láti fi ọ̀rọ̀ ẹnu wé ara wọn mọ́, ṣùgbọ́n àsìkò yìí ni ó yẹ kí ìjọba àpapọ̀ tàbí àtàwọn defence minister, àtàwọn chief of staff, pàápàá jùlọ defence minister, àsìkò tó yẹ kí wọ́n ṣiṣẹ́ lélẹ̀ ká bá wa tẹ̀sẹ̀ bọ ọ̀rọ̀ yìí.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin Ẹ̀yin tẹ́ ẹ ti wà lórí Facebook tẹ́ ẹ̀ ń wò wá, kódà ẹ lè ti share ẹ̀ tẹ́lẹ̀, ẹ tún bá wa tún share. A fẹ́ kọ́rọ̀ yìí kọjá lọ sí Àbújá, a fẹ́ kó lọ sọ́dọ̀ àwọn state governors, kó lọ sọ́dọ̀ àwọn rep àti senators.
Torí mo fẹ́ bújọba. Mo fẹ́ bújọba.
Kájọ sọ pé kí ló dé, ṣé èdè mú wọn ni àbí nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni?
Aláàjì, mo fẹ́ bújọba.
Ọ̀rọ̀ wíwẹ́ ẹ̀jẹ̀ fẹ́ bú ọkọ.
Èmi bó tiẹ̀ fẹ́ bú wọn lónìí.
Èmi rò pé kẹ́ ẹ pín tọ́ ẹ kẹ́ ẹ bó ṣe kẹ́ ẹ pùtẹ̀ ni pé ẹ fẹ́ bàjọba sòtọ̀rọ̀.
Kí o kí má bú wọn.
Èmi inú òótọ́ ọ̀rọ̀ lè mú èbú dání.
Aláàjì, àwọn ìjọba tó ń darí wa, mo máa ń sọ pé ìfẹ́ ara wọn nìkan ni wọ́n mọ̀, wọn nífẹ̀ẹ́ aráàlú nínú.
Aki Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland.
Ṣùgbọ́n àwọn aráàlú gan ṣáwọn gan rí wípé àwọn ìjọba wa ò nífẹ̀ẹ́ aráàlú nínú.
Ẹ túbọ̀ máa bá wa ṣí ẹ, ẹ̀yin tẹ́ ti wà lórí ìlà.
Ǹjẹ́ àwọn àwa èèyàn àwa, torí mo sọ pé àwọn, torí gbogbo ọmọ Nàìjíríà ni wa, ǹjẹ́ àwọn ọmọ Nàìjíríà, ǹjẹ́ ṣáwa gan rí lára wa wípé àwọn ìjọba yìí tá à ń sìn, tó yẹ pé àwọn ló yẹ ká máa sìn wá o, àwọn ìjọba tá à ń sìn, ṣé wọ́n nífẹ̀ẹ́ aráàlú nínú tó bẹ́ẹ̀ gẹ́?
Bọ̀tà wa la tún sìn wọ́n.
Inú mi dùn pé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, torí gbogbo àwọn ọmọ sọ wípé tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, ẹ má jẹ́ ká máa bẹnu àtẹ́lu ìjọba àpapọ̀ máa ààrẹ orílẹ̀-èdè, ààrẹ orílẹ̀-èdè, ààrẹ orílẹ̀-èdè, ààrẹ orílẹ̀-èdè.
Ẹ irọ́, ẹ tiẹ̀ kí n sọ pé ká mọ̀ bu ẹnu àtẹ́lù wọn. Ní tẹ́ ẹ máa ń sọ ni pé ká tó bú àwọn, ká kọ́kọ́ fèsì àwọn ti ìpínlẹ̀.
Àwọn ìjọba ìpínlẹ̀, àwọn ti ìpínlẹ̀ kọ̀ọ̀kan, a kì í dẹnu kọbẹ̀. Nǹkan tó bá ṣẹlẹ̀, Àbújá kọ́ ló ti ń ṣẹlẹ̀ o, ilé ọtọ́ ti ń ṣẹlẹ̀, a ní gómìnà bẹ́ẹ̀ o, ṣùgbọ́n àní bẹnu àtẹ́lu gómìnà ìpínlẹ̀ bẹ́ẹ̀. Ààrẹ orílẹ̀-èdè láwọn pariwo, láwọn mú mẹ́nu. Ààrẹ orílẹ̀-èdè ò dáa, ààrẹ orílẹ̀-èdè ò dáa. Ibùn tó fi bá àwọn kọ́lá sọ tó máa ń pè wọlé, Aláàjì, tó bá fẹ́ sọ̀rọ̀, wọn mẹ́nu bà state governor rí. Mo tún máa ń ṣàkíyèsí àwọn tó máa ń pè wọlé, wọn mẹ́nu bà state governor rí. Ààrẹ orílẹ̀-èdè ni wọ́n mẹ́nu bà. Aláàjì, to be a leader kì í ṣe nǹkan kékeré o.
Nǹkan rọrùn náà tá a bá ní parọ́.
Ebi torí kí ìkẹlẹ̀ dáná ṣe láwọn gómìnà nípìnlẹ̀ kọ̀ọ̀kan, ìjọ wo la jáde tá a bẹnu àtẹ́lu àwọn gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan rí? Òun láti rí báyìí, òun láti rí báyìí. Àwọn bandits tí wọ́n mú wọn dárúkọ ààrẹ orílẹ̀-èdè o, wọn dárúkọ tó ra mọ́sápá àwọn Haúsá, àwọn Haúsá, àwọn Haúsá, wọn dárúkọ Sokoto, wọn dárúkọ Kano o, wọn dárúkọ Zamfara o.
Ẹ wo Ẹ wo ti Sàfàrà yẹn.
Zamfara ṣe ń bọ̀ lórí ẹ o.
Ẹ wo ti Sàfàrà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé àwọn ti Sàfàrà ayé gbẹ̀ngbẹ̀ point wà nínú ọ̀rọ̀ tẹ́ máa ń sọ pé ká tó lọ, ká tó bú anybody, ẹ jẹ́ kó bú àwọn tí ó mójútó state yẹn.
Àwọn gómìnà tó mójútó state kọ̀ọ̀kan.
Kí mo fẹ́ fàyọ ni pé ẹ rí i pé gbà tí wọ́n fẹ́ sọ tàwọn ti Sàǹfàrà náà, governor Sàǹfàrà nígbà yẹn làwọn náà rí fàásì pé òun ló ń sponsor wọn.
Nígbà yẹn. Ṣẹ́rí Aláàjì Buhari, tọwọ́ ẹ̀ ti ń ṣẹlẹ̀ báyìí, wọ́n nìkan tí ó bá máa da yóò kọ́kọ́ bàjẹ́, Nàìjíríà ò ní pẹ́ dáa.
Àmì o.
Ojú ẹ̀kọ́ tí ń fojú hàn wípé àwọn olórí wa náà làwọn tó ń dorílẹ̀-èdè Nàìjíríà rú.
Àmì o. Àwọn olórí wa náà ni.
Ìsinmi wa yẹ ká wọ ọ̀dọ́ ká dìde, à ń sùn nítorí àti ẹ̀ tí àti mọ̀gbà tá a fẹ́ jí. Ó yẹ ká tètè jí báyìí. Ó yẹ ká tètè jí. Mo sọ ní òtò lálákọ̀ọ́kọ́ wípé àwọn bandits lágbàtà ti bẹ̀rẹ̀ Boko Haram, ìjà gbọ́ pọ́n gbéyàwó gómìnà rí?
Kò ṣẹlẹ̀ rí.
Ìjà gbọ́mọ gómìnà rí rárá? Ṣẹ́gbọ́mọ president, ṣẹ́gbéyàwó president rí? Ṣẹ́gbéyàwó mínísítà kankan rí? Àbọ̀ jí mínísítà kankan gbé rí? Ṣùgbọ́n wa tá a jáde, tá a lọ dìbò fáwọn àwọn tá à ń sìn tó yẹ ká máa sìn wa, àwa náà làwọn ajínigbé agbénipa, àwa náà ni wọ́n ń dojú kọ. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, tí campaign bá tún dé, á tún jáde, á tún tẹ̀lé àwọn olóṣèlú yìí. Nígbà wo la tó fẹ́ gbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà? Nígbà tó ṣèlú bá tún bẹ̀rẹ̀ pé wọ́n tún ṣe campaign, àwa látún máa tẹ̀lé wọn pé ẹni báyìí ló lè ṣe. Ẹnìkan wá jáde wípé gbogbo ìyà tá à ń jẹ, òun ti dé o láti wá tán ìyà wa o.
Grandma àfin, ọmọ tó jọ mẹ́ta ma, ẹ káàbọ̀ sórí ètò mà.
Bẹ́ẹ̀, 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 bẹ́ẹ̀ lọ.
Grandma àfin, ẹ káàbọ̀ mà.
Alájí, inú mi ò bá dùn tíjọba àpapọ̀ tó bá lè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ti Ìlọrin, ohun tó ṣẹlẹ̀, torí kì í ṣe ohun tó yẹ kéèyàn fojú fò.
Torí ẹ mo ṣe ní káwọn yẹn bá wa share program
Kì í ṣe ohun tó yẹ kéèyàn fojú fò, torí àwọn tán mú yìí, Ǹjẹ́ ẹ mọ iye ẹ̀mí tó ti bọ́ látọwọ́ wọn?
Ẹ get. Torí ẹ̀ ni mo ṣe ní káwọn èèyàn ó bá wa share program yìí dáadáa.
Àwọn tí wọ́n mú lánàá tíjọba
Kó lè débi tó yẹ kó dé.
Tíjọba ìpínlẹ̀ Kwara wá ń jáde tó ní káwọn èèyàn dìbọn kẹ̀ wípé àwọn sójà ò mẹ́ni kankan. Fídíò tá a wá rí ńkọ́? Ṣáwọn fídíò tá a rí, ṣé ọlọ́dẹ ni wọ́n mú ni? Tọ́lá àwọn sójà ò mẹ́ni kankan. A fẹ́ kíjọba àpapọ̀ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Tó bá jẹ́ pé orí ìjọba ìpínlẹ̀ Kwara náà ló ṣẹlẹ̀ lórí, kó fi gbé wọn.
Ẹ wò, ẹ kàn fojú wò, ẹ gbà press release tí wọ́n nìyẹn, tàwọn Kwara State government nìyẹn.
Army didn't arrest any armed bandit in Ìfẹ́lódùn. Tá a fojú rí, tá a fetí gbọ́.
Gbogbo òròyìn ló sì ti gbé.
Alájà awo nígbà ilé.
Ṣé mo rí báyìí, mo ní ìyá màá rògbò báyìí torí Ọlọ́run.
Alájì ìyàwó nígbà ilé. Ẹ wá máa wo nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀. Alájì, ṣé bá a lọ́dọ̀ nílọrin, ṣé gbogbo wọn náà làáfàá tí wọ́n lè jáde síta? Ẹ bá a lọ́dọ̀ ní Kwara State, ẹ bá a lọ́dọ̀ níbi tí gbogbo ìṣẹ̀lẹ̀ ti ń ṣẹlẹ̀.
Akími sí Sọmọ́tọ́lá Ọlárẹ̀wájú, káàbọ̀.
Ìwé eléyìí tó ṣẹlẹ̀ tí wọ́n dárúkọ Kwara State governor, ó yẹ káwọn ọ̀dọ́ jáde, torí pé Aláàjì, tó bá jẹ́ wípé àwọn bandits tàn mú yìí, wọ́n lọ dárúkọ bí àwọn mẹ́ta mẹ́rin kan pé ló sponsor wọn tí wọ́n sínú ìjọba, wọ́n á ti lọ gbé wọn o.
Wọ́n á ti lọ gbé wọn tó jẹ́ pé wọ́n sí nínú ìjọba.
Àwọn bandits tàn mú yìí, wọ́n sínú ìjọba, tó jẹ́ pé bóyá àwọn olówó kan bíi businessman, wọ́n á ti lọ arrest wọn o.
Bóyá bí businessman kan ni wọ́n.
Wọ́n láwọn ni wọ́n sponsor àwọn bandits.
Ṣùgbọ́n ìjọba ní ẹ̀dá kọ wọ́n níjọba Kwara ló kó àwọn.
Wọ́n á dárúkọ ìjọba, ìjọba lọ kọ press release jáde pé kò sí tó jọ bẹ́ẹ̀. Táwọn èèyàn dẹ̀ ń kú lójoojúmọ́.
Ṣẹ̀dẹ̀ rí
Àìmọye ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ nílọrin ní October, November, December.
Ṣẹ̀dẹ̀ rí ọ̀rọ̀ Kwara yẹn, gbogbo irú nǹkan báyìí, anytime tí wọ́n bá ti ní kinní kan ṣẹlẹ̀ sáwọn bandits, tó bá máa jáde sọ̀rọ̀, wọ́n á kàn ní rọ́ o.
Wọ́n á ní lọ́kọ́ rí bẹ́ẹ̀, wọ́n á ní kò ṣẹlẹ̀.
Kò ṣẹlẹ̀ o, kò irú nǹkan yóò tẹ́ ṣẹlẹ̀ rárá.
Ṣé gbogbo nǹkan tá a wá ń rí, ṣé wrestling làwọn ń wò ni?
Láì sí pé pajápajá gbé wa lójú.
Ṣáwọn tí wọ́n mú, ṣé vigilante làwọn tán mú ni? Àbọ̀n tí wọ́n mú wọn mẹ́ni tó rán wọn ṣẹ́?
Wọ́n tiẹ̀ ní wọn mú yẹn kankan, wọ́n ní wọ́n tiẹ̀ mú yẹn kankan tiẹ̀ ní.
Ẹ̀ wá ní wọ́n mú yàn kankan. Fídíò tá a rí, tá a wò, tá a tuntun wò, àbí AI ni wọ́n tún fẹ́ pè fún wa?
Ayé gbẹ̀ngbẹ̀ ni wọ́n bá kú, ẹni wọ́n bá kú ti pè ní AI, kákúrò pé AI ni.
Alájì, táwọn ọ̀dọ́ àwọn ọ̀dọ́ Kwara State, àwọn ọ̀dọ́ Ìlọrin, tá a bá dákẹ́ sára wọn, àwọn náà fẹ́ ṣerúkú. Torí ibi tá a bá dé yìí, ó yẹ káwọn ọ̀dọ́ ká speak out, ó yẹ káwọn ọ̀dọ́ ẹ máa jáde, ẹ jẹ́ ká mọ̀ sọ̀rọ̀. Àwọn ọ̀dọ́ ń sùn. Bóyá omi dùn náà fi mẹ̀kọ́ tán sùn ní, ó yẹ ká dìde ká jí.
Ah, ẹ bá fomi dùn mú nǹkan ẹ bẹ́ẹ̀ náà mọ bí ṣe mọ rí yóò sùn ni.
Torí pé èyí tó ṣẹlẹ̀ yìí kìí ṣe fake news o. Àìmọye reporters tó gbé news yìí jáde.
Pátápátá kò sí ẹ̀sẹ̀ tí ò gbé, àwa nìkan kan láti tètè gbé.
Àwọn tó dẹ̀ gbé jáde, wọ́n á ti ṣe findings wọn tó kán tó gbé jáde o. Àtìgbà tí wọ́n dẹ̀ ti àwọn Kwara State government tó ti gbé press release wọn jáde, kò tí sẹ́ tó dìbọn kẹ́ náà page tó gbé jáde pé àwọn oníkòrí bẹ́ẹ̀ mọ́.
Àwọn ò sọ bẹ́ẹ̀ mọ́.
Kí wàá làwọn ń dákẹ́ fún? Ìjọba àpapọ̀ látàbújá, ó yẹ kó bá dìde sọ̀rọ̀ yìí. Defence minister, ó yẹ kó dìde sọ̀rọ̀ yìí. Wọ́n ń pa àwọn èèyàn ń pakúpa. Tó bá jẹ́ pé àwọn ìjọba náà ni wọ́n ń lọ́wọ́ nú ẹ̀, ó yẹ kó fi gbòòtó. Torí tó bá jẹ́ individuals ni wọ́n dárúkọ, wọ́n ti lọ fọlọ́pàá gbé wọn.
By now, àárọ̀ ọjọ́ kejì wọ́n lọ bó ń tàn lé.
Wọ́n ti lọ fọlọ́pàá gbé wọn. Kí ló dé táwọn ìjọba tó ń fẹ̀mí àwọn èèyàn wéwu, tẹ́mi èèyàn wá jọ wọ́n lójúmọ́?
Wọ́n ní irọ́ ni, wọ́n ní wọ́n mẹ́ni kankan.
Àwọn èèyàn rẹ̀ lè máa kójọ ń gba campaign. Nígbà tẹ́ bá wá pa wá tán, ṣé adìyẹ lẹ fẹ́ kójọ ń gba campaign ni?
Alájà Dáúdù, ìyá àdínní wa, ẹ káàbọ̀ sórí ètò.
Àbáwọn èèyàn lẹ fẹ́ kójọ nígbà campaign? Àwọn èèyàn náà lè máa kójọ gba campaign. Tẹ́ bá wá wọlé tán, ẹ ká àwọn ọmọ tí àwọn ẹbí tí lọ sí Amẹ́ríkà kan lọ jókòó síbẹ̀.
Ọ lọ nìyẹn, àwọn lọ́n tí wọ́n nìyẹn.
Tẹ́ bá wá sọ ní for safety reason. Tára yóò bá yá, tára wọn bá yá, Amẹ́ríkà yá, London yá. Ẹ̀ẹ́dẹ̀ wà lórí ipò, ẹ̀ẹ́dẹ̀ lè tún Nàìjíríà ṣe kẹ́ ẹ kọ́ hospital gidi sí ibi tẹ́ ẹ wà.
Àwọn ètò ẹ̀ ṣe bẹ́ẹ̀ tí wọ́n.
Ni mo ṣe máa ń sọ fáwọn èèyàn wípé ẹ má jẹ́ ká bú fẹ́ ní ìjọ tá bá ti ní ìrònú pé ẹ má jẹ́ àbújọba àpapọ̀ mọ́, ẹ jẹ́ á máa mẹ́nu bà àwọn state governors wa ní Nàìjíríà tó dáa.
Bá a bá tiẹ̀ fẹ́ bújọba àpapọ̀ gan-an, ká tiẹ̀ kọ́kọ́ mọ̀ pé orí tìpínlẹ̀ la gbọ́dọ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀.
Tá a bá fẹ́ bújọba àpapọ̀, ẹ jẹ́ ká jẹ́ kí tí ìjọba àpapọ̀ jẹ́ 30%, kó jẹ́ tìjọba ìpínlẹ̀ kó jẹ́ 70%. Ẹ jẹ́ ká máa bá àwọn state governors wa, ẹ jẹ́ ká máa bẹnu àtẹ́lù wọn. Kò sí state governor tó ń ṣe tó dáa. State governor máa kówó jẹ fún 8 years, kò ní ṣe kankan, wọ́n dẹ̀ sì lọ sí ministerial post.
Ẹlòmíì àgbà sẹ́lẹ̀, ẹlòmíì ló tún fẹ́ lọ senate.
Wọ́n wá lọ senate, àti ní bẹnu àtẹ́lù wọn.
Ó ga o.
Ọ̀pọ̀lọpọ̀ gómìnà, nígbà tí Arẹ́gbẹ́ ṣe gómìnà fún 8 years, àwọn èèyàn ń sun ẹkún ni nínú ìnira ní Ọ̀ṣun State.
The same Arẹ́gbẹ́ náà ló tún lọ fún ministerial post fún another 8 years. Arẹ́gbẹ́ náà ló tún parí, tó tún wá jókòó sílẹ̀, tó tún lọ kúrò ní APC, tó ti jẹ gómìnà fún 8 years, minister fún 8 years. Wọn láwọn cross lọ ADC nísìn ipe ẹ o, ẹgbẹ́ APC ò dá mọ́ o. Ẹgbẹ́ APC tẹ́ ẹ ti ṣèjọba ní ò dá mọ́. Ìbẹ̀rẹ̀ ti ṣèjọba fún 16 years.
Ọdún 8 fún.
Ẹ ṣe gómìnà fún 8 years.
Another
minister fún 8 years. Ẹ wá kú ọmọ ẹ wá lọ sí ADC, ẹ tún wá ń kẹrin lẹ́yìn pé ìjọba APC ò dáa mọ́ o. Ibi tẹ́ ìwà ADC ẹ fẹ́ tún lu ṣe, àwọn òpònú tí ò lọ́pọlọ sì ń tẹ̀lé wọn.
Ọ̀pọ̀lọpọ̀
Torí bẹ́ẹ̀ máa ṣe sọ aláàjì, táwọn ọ̀dọ́ bá ní ọpọlọ, wọn ò tún máa jókòó táwọn tó ti bàjọba jẹ́ fún over 16 years tí wọ́n ṣe kankan. Nígbà tí Arẹ́gbẹ́ wà ní ministerial post, kí ló ṣe fáwọn èèyàn? Kí wọ́n tọ́ka pé nǹkan báyìí ṣé bí téèyàn bá tẹ aláàjì, téèyàn bá tẹ ń jáde tó ń campaign, nǹkan báyìí mo ṣe o nígbà tí mo ṣe minister o, nǹkan báyìí mo ṣe nígbà tí mo ṣe governor, kí ni wọ́n jáde tí wọ́n sọ pé àwọn ṣe? Ṣùgbọ́n àwọn aláìmọ̀kànmọ̀kàn, wọ́n máa jáde, wọ́n á dẹ̀ máa ṣe é, wọ́n máa sáré tẹ̀lé àwọn Arẹ́gbẹ́ṣọlá. Ọmọ Arẹ́gbẹ́ṣọlá wo lẹ rí lẹ́yìn tó ń campaign fún bàbá ẹ̀?
Níbo?
Gbogbo wọn wà l'Amẹ́ríkà.
Ẹ wò gbà tí ń jámọ̀lá ní ibìkan lamẹ́ríkà tí tẹ́nìkan lọ ka mọ́ tí ń ṣe fídíò tó ní wáì tó.
Gbogbo àwọn family ẹ̀ mélòó ló wà ní ẹ̀yìn Arẹ́gbẹ́ tó ń tẹ̀lé wọn jáde? Dino Melaye yóò mọ flaunt mọ́tò láràárọ̀ kó tó jáde kúrò nílé. Dino Melaye ló wá ń jáde ní Kogi State ipe ADC ní kẹ́ ẹ̀ tẹ̀lé, àwọn APC ti bàlújẹ́. Nígbà tó ń wà níbẹ̀, kí ló ṣe fún lù ú? Àwọn ìlú tí ó ti jẹun yó, Dino Melaye a máa post mọ́tò lójoojúmọ́ tó ń fẹ́ gbé jáde. Ṣé leader làwọn yẹn? Ìgbà wo làwọn ọ̀dọ́ tá a tó fẹ́ ronú? Alájì máa sọ, máa dẹ́ máa sọ, àwọn ìjọba wa kọ́ ni problem wa o, àwọn ọ̀dọ́ ni problem orílẹ̀-èdè Nàìjíríà.
Ìjọba gan kọ́.
Àwọn kọ́ ni problem wa. Tá a bá fi wọ́n síbẹ̀ kí wọ́n á rúlu wa tó wọ́n bá ṣe dáadáa, a nílò láti jáde ká sọ̀rọ̀. Mélòó ni wọn náà fẹ́ pa? Ṣùgbọ́n àti rí adé pé ẹ jẹ́ kán ṣe tiwọn, àwa náà máa ṣe tiwa.
Ìgbà míì tiẹ̀ wà, wọ́n á ti máa bínú sólóṣèlú o, tó bá dásìkò campaign, tó bá ti gbé gàrí àtẹ̀pàdé
Ìgbà tá a ti fún wọn lẹ́kàn máa ṣe tiwọn, wọ́n á ṣe tó wù wọ́n. Wọ́n máa ń bẹ̀rù wọn, wọ́n á gbé ìgbé ayé tó wù wọ́n. Nígbà tá a ti gbé ìgbé ayé tó wù wá, nígbà wo la fẹ́ ṣe lè dà? Láti gba democracy, láti gba Ọbásanjọ́ tó ti rule wa as civilian president, láti ń tó bọ́ báyìí, kò kàn wá, kò kàn wá, kò kàn wá.
Akímísí Sọlábísí ọ̀nà sanya, káàbọ̀ láti UK.
Ẹ sọ̀rọ̀ kan níjọ́ Friday tá a ṣètò pé tá a bá gbogbo caucus yẹn àtàwọn ambassador tó yà, the same, wọ́n kàn rotate ara wọn ní.
Ní tí mo rí nìyẹn o.
Wọ́n rotate, the same rotation.
Bíi pé bàbá ilé ti ṣe ọmọ rẹ̀ wọ́n á fà á, ọkọ rẹ̀ ti kú, ẹgbẹ́ kìnnìkan fún ìyàwó padà, kìnnìkan ṣẹlẹ̀, ọmọ yìí ọmọ ọmọ ẹnìkan ni.
rí, ọmọ ilé Àwọn ọ̀dọ́ tó dẹ̀ wà very intelligent, àwa ń bẹ ọ̀dọ́ tó ti parí, ọ̀dọ́ tó ti graduate, ọ̀dọ́ tó parí civil engineering, ọ̀dọ́ tó parí political science, tó graduate university, ọ̀kadà ni wọ́n ń wà kiri.
Ọ̀kadà nítorí bàjẹ́ tó rọ̀kadà wà gan-an kódà á tún
Ọ̀pọ̀lọpọ̀ graduate dìdàkudà. Ẹ̀wọ̀n àwọn tó ń rotate government, á tún padà jáde, á mọ̀ sáré tẹ̀lé wọn. Wọ́n ti rí wa bẹ́ẹ̀ pé tásìkò campaign bá ti dó, owó wa jí kó náà tún máa ná fún wa padà.
Ó tiẹ̀ kọ́ ẹnì kó wọ́n á mú bíntín.
Wọ́n á mọ̀ fún wa padà. Nígbà wo la tó fẹ́ ṣeré? Àdèmájó ká máa sọ pé ìjọba Nàìjíríà ò ní ìjọba Nàìjíríà, torí pé wọ́n da la ṣe a ṣe vote for ta yẹn wọ́n síbẹ̀. Tó bá wá ṣe tí ò dá, kí ló dé táwa lè jáde ká sọ̀rọ̀? Tẹ́lá tó wá láwọn ọ̀dọ́ tó wá jáde tá ń sọ̀rọ̀, wọ́n tó wá dọ̀tá ọ̀dọ́.
Yẹn náà ni ọ̀dọ́ náà wọ́n á tún padà rán sọ́dọ̀.
VDM àjáde á máa sọ̀rọ̀, àwọn the same youth láti máa bú VDM.
Mr. Alaba, ẹ káàbọ̀ jàre láti UK.
Wọ́n ló fẹ́ make orúkọ ni. Kí ló dé tí a support nǹkan tí VDM bá ń sọ against government? Á tún máa bú VDM. Tẹ́lẹ̀ bá jáde tó sọ̀rọ̀ against government, á máa bú wọn torí tá a jẹ bẹ́ẹ̀ ni, torí tá a jẹ. Àwọn ìgbà mo máa ń sọ níbi pé mi ò sọ pé Ọ̀ṣun State governor ò dáa, ṣùgbọ́n àwọn ibìkan tó jẹ́ pé kì í ṣe ògbà ní ká kọrin ká jó níbẹ̀, kì í ṣe gbogbo function ní ká kọrin ká jó níbẹ̀.
Aláti serious díẹ̀.
Ṣùgbọ́n ọ̀gá sọ pé tí mo sọ irọ́ ni, state governor ni.
Ẹ ò gba tí Ghana president tó ń
Ghana president, ẹ wo bó ṣe give speech ẹ̀.
Ní Ifẹ̀.
Ó dẹ̀ tún sọ pé because of time.
Ó rí pé wọ́n are time conscious.
Nǹkan tó nǹkan that means Ó mọ̀ nípa protocol.
Kí mọ́mí wa Mrs Angela Kẹ́hìndé.
State governor tó mọ̀ nípa protocol, tó mọ̀ nípa protocol, irú functions báyẹn, ijó àtòrí kọ́ ló kàn. Tínú tí ń bá ń dùn, àwọn tẹ́ ń ṣèjọba lé lórí, ṣé ni wọ́n ń dùn ni?
Akí Mrs Angela Kẹ́hìndé Mámù Kúyọ̀mí, ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn tó dìbò fún yín, àwọn wà nínú yín láyé lo wọn à lè rìn kọ́kàn wọn balẹ̀, ṣùgbọ́n wọn gómìnà ó ń lọ pẹ̀lú 50 security. Ẹ wà lóde ẹ̀ka gbẹ́dẹ̀ mọ́ ọjọ́. Àwọn kan sì wà mẹ́ta ń support pé ètò ṣe dáa. Ó mi pẹ́ wọ ọ̀dọ́, a ṣe ń sùn nínú ọpọlọ wa, a sùn nínú ọpọlọ wa. Aláàjì, kò síbi tí mo ti rí post Gómìnà Adeleke, comment mi sàlẹ̀ ni pé àwọn tẹ́ ń jólé lórí, ṣẹ́nu wọn ń dùn bínú tí ń ṣe ń dùn, torí tí wọn leader bá ń jó, tẹ́ ń lọ, tẹ́ ń bọ̀, tẹ́ ń mọ̀pá, tẹ́ ń jó, táwọn tẹ́ ń rúlé lórí tínú wọn ò dùn.
Ẹ wo kínní, àwọn àgbààgbà igun mẹ́rẹ̀ẹ̀rin níjẹ̀bú náà ti ṣe meeting pẹ̀lú ẹ̀yẹ. Ṣé ẹni pa sọ pé ẹ mú wa ọ̀rọ̀ ń bọ̀ lórí yẹn létà, ẹni tá à ń sọ.
Wàásù gẹ̀tì fi kọrin, ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ ń bọ̀, ẹ̀gbọ́n bí mo ṣe wí yẹn.
Eégún
Àwọn tó jẹ́ 23.
Ẹ já mọ́ bọ́rọ̀.
Alájì, àwọn ọ̀dọ́ àwa ni problem orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe ìjọba.
Kì í ṣèjọba.
Alájì, ńgbà tí former president bí wa bẹ ìsẹ́sẹ́lẹ̀ Nana Akufo-Addo, ṣáwọn arúgbó ló jáde pé ara ni àwọn pàwọn òfẹ́ ni? Àwọn ọ̀dọ́ ló jáde.
Wọ́n sì bínú jáde.
Wọ́n dẹ̀ bínú, wọ́n dẹ̀ dìbò. Ìbò tíjọ màmá dẹ̀ fi win, májì yẹn kì í ṣe kékeré, torí pé wọ́n fẹ́ changes ni. Ṣùgbọ́n àwa ti sọ pé ká máa ṣe tó wù wọ́n, àyàjáde torí owó tọ́rọ́ kọ́bọ̀ tá a fẹ́ gbà. Ṣéèrù Wọlé Ṣóyínká ló yẹ kó jáde kó máa complain nípa Ṣèyí Tinubu pé ó ń kó security kiri, ìgbẹ́ kí Tinubu kó rán ọmọ ẹ̀ àtàwọn security lọ sí Benin? Ṣéèrù Tinubu ẹ̀, ṣéèrù Wọlé Ṣóyínká ló yẹ kó máa observe orúkọ báyìí? Níbo làwọn ọ̀dọ́ wà? Àwọn ọ̀dọ́ sì rí Ṣèyí Tinubu, à ń kan sára sí i.
Kódà àwọn tó ń pàtẹ́wọ́ fún un, tó ń pàtẹ́wọ́ gidi fún un.
Ṣèyí Tinubu lọ sí bẹ́ẹ̀dẹ̀ Ṣèyí Bòdì pẹ̀lú FC security, ẹ̀yin ọ̀dọ́ ń pàtẹ́wọ́ fún ni. Ìgbà tí Wọlé Ṣóyínká wá sọ̀rọ̀ pé ohun tó ṣe kò dáa, ẹ̀yin ọ̀dọ́ wa ń jáde wá ń sọ̀rọ̀.
Ìyẹn Ìgbà yẹn ló
Ṣó yẹ ká máa ronú fún wa ni? Àwọn Wọlé Ṣóyínká, àwọn ti rọ́jò alẹ́ wọn, gbogbo tá à ń sọ fáwọn ọ̀dọ́ tá à ń bọ̀ lẹ́yìn ni.
Níbi ẹ bá ti dé fìlà yín, mo mọ gbádùn yín.
Torí kò sí bí àwọn Wọlé Ṣóyínká, kò sí bí Nàìjíríà ṣe lè dàrú tó, Alájí, àwọn tí ń gbádùn ọjọ́ alẹ́ wọn.
Ah, ah, ọjọ́ ẹ rí tọ́sẹ̀ láì Wọlé Ṣóyínká àti àwọn American Embassy. Wọ́n ní visa owó Wọlé Ṣóyínká, àmọ́ nǹkan tí wọ́n ló sọ tí Amẹ́ríkà gbọ́. Wọ́n wá ní visa Amẹ́ríkà ẹ̀, àwọn ti withdraw ẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀. Wọ́n ní kó mú passport ẹ̀ wá pé àwọn fẹ́ cancel visa ẹ̀. Ní Wọlé Ṣóyínká wá ní ó gbé kóun gọ̀, kóun mú passport tó ń wá báyìí fúnra ara òun, kẹ́ wá tó cancel ẹ̀, kóun tó wá máa bọ̀ lé ẹ yá cancel ẹ̀ lórí system yín. So wọ́n ti cancel visa ẹ̀ lórí system wọn pé kò lè wọ Amẹ́ríkà mọ́.
Ah, lẹ́yìn ọdún mélòó?
Ó ti yẹ yín. Ẹnìkan wá bí Wọlé Ṣóyínká léèrè pé, but tí wọ́n bá wá sọ pé kẹ́ ẹ padà wá gba visa yẹn ń kọ́? Ah, ó ní wọ́n máa mú wá bá òun lé ní o. Ó ní ẹ gbọ́dọ̀ wà láti embassy wọn. Ó ní kádẹ̀ tó wọnú géètì òun, àwọn náà gba visa. Ó lóun náà máa ṣe visa tó.
Bàbá ẹ̀ ti rọ́jò alẹ́ kan, ọjọ́ alẹ́ tó ń dà.
Ìtumọ̀ tó ń sọ ni pé ọjọ́ alẹ́ lòun wà.
Ọjọ́ alẹ́ ló ń wà.
Tóun ọ̀bá dá Amẹ́ríkà mọ̀, kó sí nǹkan tó máa ṣe fún òun.
Ó ti achieve lamẹ́ríkà tó lọ, kó lọ ṣiṣẹ́ rú ń bẹ̀. Àwọn gbọ́dọ̀ ọjọ́ alẹ́ wọn.
Ni mo ṣe láì tẹ ẹni pé at what age ni
Ọjọ́ alẹ́ làwọn wà. Irú nǹkan tí Wọlé Ṣóyínká ń sọ against government, àwọn ọ̀dọ́ ló yẹ ká máa sọ. Ṣùgbọ́n a máa sọ pé bí ata bá sọ, wọn ní gbọ́. Àwọn táwọn náà sọ bí ṣé wọn gbọ́.
Ṣé bí kan làwọn sọ yìí?
Àwọn táwọn sọ bí ṣé wọn gbọ́ ni.
Òun la ṣe máa sọ pé táwọn èèyàn bá ń share program, tá a bá ti ṣètò, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ bá lè máa bá wa repost ẹ̀. Ṣé ní táwa máa sọ, ẹ̀yin fìyẹn lè fa wa, tẹ́yin bá kàn ti rí, ẹ̀yin bá wa share ẹ̀.
Alájí, inú mi dùn pẹ̀lú ètò tá a gbé wa, pàápàá jọ pẹ̀lú ọ̀rọ̀ bandit tá a dárúkọ Kwara State governor, State government.
Openly náà sọ. Kò kún ṣàwọn la sọ.
Ibẹ̀ lẹ́tì mọ̀ wípé àwọn state governors wa ní problem Nàìjíríà, kì í ṣe president. Àwọn state governors wa, àwọn ní problem wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà àwọn ọ̀dọ́ náà, the same thing, àwọn náà ní problem ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà, torí àṣẹ tó tó, àṣẹ tó yẹ, gómìnà dé máa rule wa. Inú òde ẹ̀dùn tí 4 years á fi pé ṣáà ṣe demonstration lọ síwájú governor's office rí.
Tó bá tó ti ń parí 4 years yẹn.
Ẹ wà máa rántí pé Àbújá lẹ fẹ́ máa sá lọ, ẹ fẹ́ lọ demonstrate l'Àbújá, ẹ fẹ́ lọ ṣe l'Àbújá, but God state tẹ́ ẹ wà tínú yóò dùn tí ò sí kankan.
Ìwọ̀nba ọ̀rọ̀ díẹ̀ ló yẹ kó kan Àbújá.
Èmi ò sọ pé kí gómìnà kankan máa jayé tó, mi ò ní kí Ọ̀ṣun ṣe gómìnà kó mọ́ jò, ṣùgbọ́n kí ẹ ṣe gbà tí inú àwọn èèyàn ò dùn.
Ebi tó wá fẹ́ jó, ebi kérésì ní bọ́ yìí.
Inú àwọn èèyàn ò dùn.
Kérésì, àsìkò kérésì.
Èmi náà lọ Nàìjíríà, mo lọ sọ́ṣogbo, mo rí situation àwọn èèyàn, inú àwọn èèyàn ò dùn. Wọ́n wò pé gómìnà dẹ̀ ń lọ occasion, dẹ̀ ń jó, inú ẹ̀dẹ̀ tún dùn pé gómìnà ń jó. Ẹ wọ́n sọ pé Rẹ̀mí Tinubu ó rí gómìnà, kò rí gómìnà fín, kò rí gómìnà fín. Àwọn ìwà time conscious under protocol dẹ̀ ni. Wọ́n gbé speech síwájú pé kí gómìnà ka speech.
Ẹlòmíà dẹ̀ Ẹlòmíà fẹ́ kọrin, ọkọ̀ lè ní èmi nìkan ló yé ẹ so àmọ̀ sọ ẹ̀kú létà.
Ìgbà tó ní kí deputy governor ka speech, ó ka speech ẹ briefly, gómìnà sì ń lé òun ọ̀sẹ̀, ó dẹ̀ ka speech, ó sì kú òun bẹ́ẹ̀.
Ẹni pínpà tí rẹ̀ mi lọ bá lọ ní.
Ṣe ní speech ẹ fẹ́ kà?
Toró ń rò pé àbí kò sí script wájú
Àṣẹ kò sí tó àṣọ torí ẹ̀ lè gbé speech wájú ká ọmọkọ èmi nìkan ló yé, kò lè àwọn ọkọ nígbà wọ́n ní ká má kọrin mọ́, ká follow protocol lẹ́nu state governor.
Ìyẹn kan tún ti Ó tún ti dàwádà, wọ́n ní má ṣe protocol mọ́ o.
Àwọn kan dẹ̀ tún rí i pé ìyẹn tí gómìnà ṣe dáa, ṣebí state ẹ̀ ló wà. Wọ́n ní pa àmọ́ tá à ń ṣe.
Kódà àwọn èèyàn ní ó yẹ kí First Lady apologize lọ́wọ́ ẹ̀. Mo rá àwọn tó sọ̀rọ̀ yẹn tán ní ó deserve kí.
Problem wa Nàìjíríà nìyẹn, a kì í follow the right way.
Lóòótọ́, ó lè jẹ́ pé àwọn méjèèjì ni wọ́n jọ wrong, but ta ló dalẹ̀? Ẹnìkan ló ṣàdálẹ̀.
A kì í follow. Rẹ̀mí Tinubu lè dédé dìde, arípò bá òní sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ọkọ ní.
Àríkó bá òní sọ̀rọ̀.
Ọdún náà dẹ̀ sí báyìí bíi pé èmi náà mọ nǹkan tó.
Kéèyàn máa ṣe MC gan, MC wọ́n follow protocol. MC elédè dúró kó dẹ̀ máa kọrin lórí step, kó máa jó. Ààrẹ tó pa kéṣe ẹ pé àkílóyè tẹ́lẹ̀ ń waste time, ẹjọ́ kọ́lá wa rùn bí oníkọ́lá wa kọ́ ń bì.
Ẹ túbọ̀ máa bá wa share gbogbo ẹ̀yin tí ẹ̀yin tẹ̀ ń join wa lórí Facebook, ẹ máa bá wa share.
Inú mi dùn pẹ̀lú program alájọ. Ó yẹ kíjọba àpapọ̀ kí wọ́n ṣe kan lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá ní Ìlọrin ní Kwara State.
Ibi tọ́rọ̀ ti kan ìjọba àpapọ̀ nìyẹn.
Kò yẹ ká sweep ọ̀rọ̀ ìsábẹ́ gọ́tà, kò yẹ ká kàn gbádànù bẹ́ẹ̀. Níbi tọ́rọ̀ ẹ̀ ti kàn ju ibi pàápàá jùlọ eléyìí, ó yẹ káwọn ọ̀dọ́ pariwo ẹ̀ síta, káwọn ohun tó máa já sí, àwọn ohun tó máa ṣẹ̀ sí.
Pé n tá a fojú rí.
Tó bá jẹ́ ìjọba ìpínlẹ̀ Kwara náà ni kò fi mú wọn.
N tá a fojú rí, wọ́n mọ̀ ní kò rí.
Wọ́n ti ń pọ̀ wọ́n ẹ jẹ́
Kíní yìí, wọ́n ti debunk irú nǹkan báyìí tó ti tó bí ẹ̀mẹ́ta.
Ẹ jẹ́ wo chọ́ọ̀chì kan ní Kwara State bẹ́ẹ̀ ní sáìdì Ìlọrin bẹ́ẹ̀ yẹn.
Ǹjẹ́ ẹ̀ pé táìmù
Nírọ̀lẹ́ tí wọ́n lọ táwọn bá ní tiwọlé tí arúgbó ìyá àgbàdo ọ̀rọ̀ tó dẹ̀ ń lọ́rìn.
Ǹjẹ́ ẹ mọ̀ Ǹjẹ́ ẹ mọ̀ pé táìmù tí wọ́n kó àwọn èèyàn ní chọ́ọ̀chì yẹn, ìròyìn kan jáde láti ibì kan náà Kwara ń gbà yẹn, wọ́n bá ní irọ́ ni wọ́n kó yẹn kankan.
Wọ́n ní wọ́n ní wọn kó yàn. Nígbà tó àdọ́jọ́ kẹta, wọ́n náà ti release àwọn.
Wọ́n ní wọ́n kó yẹn kankan. Ah, àwọn míì ṣe ní Kwara yẹn.
Tó bá ní wọ́n ti church ẹ̀ tán release wọn, àwọn èèyàn alájì, ibẹ̀ ló ti yẹ ká máa béèrè pé ṣé wọ́n lọ bá wọn negotiate owó ni, ṣé wọ́n sọ̀bù ṣùgbọ́n wọ́n náà fi wọ́n lẹ̀.
Ẹ tiẹ̀ ti mọ̀ pé Negotiate ọdún gbọ́dọ̀ jíjọ́ kẹta, wọ́n lọ kó àwọn míì.
Wọ́n tó lọ káwọn ibẹ̀ láti tó táwọn kan máa jáde pé ìjọba ìpínlẹ̀ Kwara ló rán wọn ṣẹ́, táwọn ìjọba wa táwọn dìbọn gẹ̀pá wọn epo kò sí tó jọ bẹ́ẹ̀. Ó yẹ kí ìjọba àpapọ̀ bá wa ṣe nǹkan lé lórí. Àwọn èèyàn ń kú lójoojúmọ́. Kí ló dé tí ètò ìdáàbòbò wa mẹ́hẹ lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí ló dé tí ètò ìdáàbòbò mẹ́hẹ? Kí làwọn gómìnà ń ṣe? Ẹ jẹ́ ká bira wa léèrè.
Ẹ káàbọ̀ sórí ètò mà ẹ mọ́mí wa Mrs Rebecca Betiko, ẹ káàbọ̀.
Torí táwọn èèyàn bá ń sọ̀rọ̀ Táwọn èèyàn máa ń pè wọlé, wọ́n á ní ìjọba Tinubu ò da, ìjọba Tinubu ò da.
padà wọlé sórí ìlà.
Ẹ má gbàgbé pé àwọn kan náà ń ṣèjọba nípìnlẹ̀, àwọn gómìnà wa náà ń ṣèjọba tiwọn nípìnlẹ̀.
Kódà gan lábẹ́ Ẹ̀yin náà ẹ wò àpẹẹrẹ tẹ̀ ń sọ nìyẹn, ìpè tí wàhálà bá ṣẹlẹ̀ nínú ìlú, ìjọba ìpínlẹ̀ ló yẹ ká bùsùn.
Kí ni wọ́n ń ṣe?
Tẹ́ bá wá bu ìjọba ìpínlẹ̀ sọ wá ní ẹ̀wá ẹ̀ ṣe ní jẹ́jẹ́ o, ibo lẹ́ ló ti ṣẹlẹ̀ náà? Wọ́n ní kinní kan local government, òun náà pe chairman local government yẹn wá, ọ̀gbẹ́ni, wọ́n ti ń pariwo, kí ló ń ṣe ládùúgbò ẹ?
Ẹjọ́ kan ní Ọọ̀ni of Ifẹ̀ give speech, ó ti pẹ́, ọdún yẹn ti pẹ́ l'Àbújá. Ọọ̀ni of Ifẹ̀ wá ń bí ogun àwọn tó jókòó pé gbogbo ẹ̀yin tẹ́ jókòó tẹ́ jẹ́ leader, ọ̀dọ́ mélòó ló wà, youth mélòó ló wà nínú conference tá à ń ṣe program yìí? Ó ní wọn kárí àwọn ọ̀dọ́ along. Ó ní gbogbo ẹ̀yin senator, minister tẹ́ wà ń bì, mélòó ni ló lè padà wá sí ìlú ẹ̀ tó lè sùn bẹ̀, tó lè jì?
Pé tí ó sùn bẹ̀ mọ́júmọ́.
Tó máa sùn ẹ̀mọ́ nígbà tí wọ́n pé ẹ̀ tún lè ṣe tí wàhálà bá wà lé orí àwọn lọ́balọ́ba lẹ máa ń da wàhálà lé lórí. Ṣùgbọ́n ẹ̀ tẹ́ jẹ́ mínísítà, tẹ́ wà ní Senate House, Àbújá ni gbogbo yín ń gbé. Ó ní mélòó nínú wọn ló lè wá sí ilé tí ó sùn ọjọ́ Kejì nínú ìlú ẹ̀?
tí ó dẹ̀ sùn di àárọ̀ ọjọ́ kejì?
Ó ní kò sí. Nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ sọ̀rọ̀ yìí, ọba mélòó ló jáde tó sọ̀rọ̀ ọ̀rọ̀ tí Ọọ̀ni Ifẹ̀ sọ láti support Ọọ̀ni Ifẹ̀? Ṣé Ọọ̀ni of Ifẹ̀ nìkan ló bá ní Nàìjíríà ni? Ṣé Ọọ̀ni of Ifẹ̀ nìkan ló bá ní Nàìjíríà?
Ọba mélòó ló jáde? Leader mélòó ló jáde? Youth mélòó ló jáde tó support ọ̀rọ̀ tí Ọọ̀ni fẹ́ sọ? Ṣùgbọ́n tó bá di pé kọ́ máa jà sí ọba olóláṣẹ jù, Aláàfin láṣẹ jù Ọọ̀ni lọ ìgbà kan, ṣùgbọ́n Ọọ̀ni ń jáde, Ọọ̀ni ń jà fún ẹ̀tọ́ aráàlú. Ọba mélòó mélòó ló jáde tó sọ̀rọ̀ ọ̀rọ̀ tó Ọọ̀ni sọ? Ibi tẹ́ ti mọ ra àwọn ọba, wọn á kó chain sọ̀rùn.
Ẹ rí pé ẹ rí pé gbà tẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Òde ìyàwó, òde Party ni wọ́n á máa lọ.
Ẹ rí pé ẹ̀ẹ̀kan gbà mo dákọ̀, ah, mo rí pé ẹ ṣẹ́jú báyìí. Ẹ rí pé Mrs Rebecca Betiku, wọ́n ní in fact inú àwọn dùnpọ̀ náà wà lórí live program lẹ́ni.
Mo ṣe báyìí.
Wọ́n ní YouTube làwọn ti máa ń wò wá. Wọ́n ní but lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Mrs Rebecca Betiku, wọ́n láwọn náà ń bẹ lórí ètò báyìí pé ah, wọ́n láwọn nìkan tán làwọn náà wá ń gbọ́ live báyìí, live.
They are welcome. Ká gbé bottle water sẹ́gbẹ̀ẹ́ kẹ́kẹ́ máa sẹ́mu.
Bọ́ ṣé gbígbóná ni òtòrò tútù mú lọ́dọ̀ wọn. kọ́ wọ́ọ̀mù kọ́ mọ̀ bá jó wọn lẹ́nu.
Gbígbóná kó má gbóná jù, Torí mo nífẹ̀ẹ́ wọn.
Ẹ màmá ti gbọ́, màmá ti gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí, wọ́n máa.
Ọ̀rọ̀ tí mò ń bá lọ, Aláàjì, tá a bá nírò Ọọ̀ni mẹ́ta mẹ́rin tó ń sọ̀rọ̀ nípa ètò ìlú, ṣebí kò bá dáa.
Bẹ́ẹ̀ lójú ẹlòmíì, ẹlòmíì máa ń sọ pé Ọọ̀ni ń kówó jẹ ni pé.
Ẹ ó ń kówó jẹ, ṣùgbọ́n ọ̀rí tó ń kówó jẹ àrí tó fi ń ṣe.
Ok, parí tó.
Tá a bá gbọ́ speech ex president wa, Bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, nípa Ọọ̀ni, ó ní òun like nǹkan tí Ọọ̀ni ń ṣe torí pé ó ń dá iléeṣẹ́ sílẹ̀. Àwọn iléeṣẹ́ tí Ọọ̀ni ń dá sílẹ̀, àwọn ọmọ ẹ̀kọ́ ló kó síbẹ̀ o, àwọn ọmọ òfẹ́ ẹ̀kọ́ ló kó síbẹ̀ o.
Àwọn ò tiẹ̀ ní ọmọ tó dàgbà débi tó lè fi sí.
Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ń kó síṣẹ́ tó ń ṣiṣẹ́. Wọ́n ń develop iṣẹ́ fáwọn èèyàn, wọ́n ń create iṣẹ́ fáwọn èèyàn. Ọ̀jájá Mall tí wọ́n kọ́ sí Èkó, wọ́n create iṣẹ́ fáwọn èèyàn ni.
Ìkan sì bẹ lákùrẹ́.
Ọ̀ọ́ni olè lọ jókòó síbẹ̀. Wọ́n ní lákùrẹ́, wọ́n ní Ọ̀jájá University, wọ́n tún kọ́ Ọ̀jájá University mi sílé Ifẹ̀. Wọ́n ń create iṣẹ́ fáwọn èèyàn ni. Wọ́n ń create iṣẹ́ fáwọn tí ò níṣẹ́ lọ́wọ́ ni. Àwọn ọba mélòó mélòó ló ṣerú nǹkan báyìí? Àwọn gómìnà mélòó mélòó ló create iṣẹ́ fáwọn èèyàn? Àwọn past government mélòó, past governor mélòó mélòó ló create iṣẹ́ fáwọn èèyàn? Tí gómìnà bá ṣe tán, wọ́n á máa lé senate, wọ́n á máa lé minister, torí pé ó ti dùn mọ́ wọn. Owó tó ń kó níbi ìjọba, ó ti dùn mọ́ wọn. Wọ́n máa lé post kiri. Tó wo Yorùbá dùn mọ́ wọn. Arẹ́gbẹ́ṣọlá tó ṣe gómìnà 8 years, ó ṣe minister 8 years, wọ́n ní nǹkan kan mú jáde o. Wọ́n tún cross lọ ADC, wọ́n tún fẹ́ sáwá ṣe nǹkan mi láti wá kówó jẹ, láti wá tàn wá, a sì tún tẹ̀lé wọn.
Tó.
Orin Alájì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún àtọmọdé mi lẹ́nu.
Etí ẹ fi.
Orin Fẹlá tó kọ "Zombie yóò zombie", bẹ́ẹ̀ lọ́rọ̀ wá rí Nàìjíríà, àwọn ọ̀dọ́. Zombie no go go unless you tell am to go. Zombie no go talk unless you tell am to talk. Zombie no go move unless you tell am to move. Bọ́rọ̀ àwọn ọ̀dọ́ ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn.
Ọláyàbọ̀ gbogbo Malaysia, ẹ káàbọ̀ sórí ètò.
Táwọn ọ̀dọ́ ò bá lè jáde nípa nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ní ti Kwara State yìí, tí gọ́ọ̀mẹ̀ntì wọn tẹ́dìbọn kẹ́ pé kò rí bẹ́ẹ̀, táwọn ọ̀dọ́ bá dẹ̀ dákẹ́.
Ah, wọ́n ní kò rí bẹ́ẹ̀ o.
Àìmọye àwọn tí wọ́n á tún pa ní December yìí o.
Ah, ẹ má má jò rírí ayé.
Èpè kọ́ ọ, Alájì, tí ó wá pé ìka à ń sọ pé bandit sọ̀rọ̀ rí wọn mú, wọ́n wá rà wọn kan mú, wọ́n wá tọ́ṣọ̀ wọn, wọ́n wá sọ̀rọ̀ jáde pé ìjọba ìpínlẹ̀ Kwara ló rán wọn.
Wọ́n ní kó bọ́.
Ló ń kó ìbọn fáwọn, ló ń kó gbogbo amúníṣẹ́ fáwọn. Kí ìjọba ìpínlẹ̀ Kwara wá jáde káwá dìbọn gẹ̀ pé rárá, wọn mẹ́rin kankan o, káwọn adákẹ́. Yorùbá máa sọ pé ẹ tó bá dákẹ́ ta rẹ̀ bá dákẹ́. Ẹ má jẹ́ ká dákẹ́. Àwa ọ̀dọ́, wọn lè pa wá tán. Bàbá olóta bá rí wọn, wá sọ pé ṣé bí wọn náà wọn àmì ìwọ náà mọ̀ bọ̀ lé ara wọn ṣe ń rí wa mú náà nìyẹn. Mo sọ̀rọ̀ kan nínú first program, Alhaji, mo nígbà táwọn bandits tán tí wọ́n attack àwọn èèyàn kiri, ǹjẹ́ ṣé wọ́n ṣe government function nìkan rí táwọn bandits lọ attack ẹnìkan kan?
Kò ṣẹlẹ̀ rí. Kódà gbogbo campaign tán máa ń lọ yẹn.
Wọ́n á lọ campaign ní gbogbo all states, ẹni gbọ́ pé àwọn bandits attack ẹnìkan kan.
Kò ṣẹlẹ̀ rí, kódà mi ń gbọ́ rí.
Ṣùgbọ́n wọ́n á máa wo abúlé sábúlé lọ́mọ kọ́wìn láti máa pa wọ́n. The same abúlé táwọn èèyàn jáde tán dìbò fún yín, ibẹ̀ làwọn bandits lọ́tọ́ lọ́wọ́ káwọn tán pa wọ́n. Ǹjẹ́ àmọ́ yẹn àwọn ẹbí tó ti ń sunkún nínú ọdún yìí tó ti pa àwọn yẹn wọn dànù?
Kódà.
Kí làwọn ìjọba ṣe, pàápàá jùlọ àwọn gómìnà ìpínlẹ̀ tí nǹkan ti ń ṣẹlẹ̀? Wọ́n làwọn lọ visit wọn, àwọn ti kú mẹ́, ó tán náà nìyẹn.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò lórí ètò yìí, òun náà ni ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara ní nǹkan bíi ìjẹta sánà, tí wọ́n sọ pé àwọn bandit kan tó ń dabẹ̀ láàmú wọn láwọn sójà kó wọn. Ìgbà tí wọ́n sì dé dùndúyà fún wọn, wọ́n ní ẹ bá sọ pé kán ṣe àwọn jẹ́jẹ́ o, pé gbogbo àwọn ìbọn àti gbogbo àwọn èròjà burúkú táwọn ń lò péjọba ìpínlẹ̀ Kwara ló kó fáwọn. So Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, ìgbà tí ó máa tó bí wákàtí mélòó kan, ìjọba ìpínlẹ̀ Kwara náà bá release statement pé kán mọ̀ dáhùn pé wọn kó ẹnì kankan o. Ní tá a fojú rí tí gbogbo èèyàn rí tí gbogbo òròyìn ti gbé, àwọn ìjọba ṣáà ní wọn kó ẹnì kankan lábánító ká wá sọ́dọ̀ ẹ̀yà ara lé pèsè láyé ló ń parọ́ ni. Irọ́ ńlá láyé ń parọ́ o, irọ́ ńlá. Ẹlẹ́gbọ̀n àgbà.
Alẹ́ Alájí. Àwa nìyẹn o, mo kí gbogbo ilé o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àdẹ̀kú second program yìí, mo really love topic tẹ̀ mú wa lálẹ́.
Bá a ṣe gbọ́ àwọn náà ṣe gbọ́ nìyẹn.
Yeah. So, mo kí àwọn ọ̀yá wa, mo kí àwọn bàbá wa o. Àkú palẹ̀mọ́dún, aṣọdún nípa
Àwa nìyẹn.
Àmín, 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 àmín.
tó ibi tẹ́ ẹ gbọ́rọ̀ dì, èmi náà kí n sọ díẹ̀ kí n dákẹ́ ní gẹ́gẹ́ bí àṣà àtìláwí.
Àbí tá a bọ́rọ̀ dé, ẹ sọ ti yín o.
Ṣe rí ọ̀rọ̀ Kwara, ní first program mo sọ, mo ní problem insecurity tá encounter Nigeria. Mo ní àwọn senators wa, àwọn ministers wa, àtàwọn governors wa, ọwọ́ wọn ló wà ń bẹ̀. Now, bọ̀ kò wá sí bá ṣe máa porí ajá tá à ní porí kòkó tá a fi sí.
Tá a lè polówó kòkó.
Ẹ wo ìgbà tí Zamfara yẹn ṣẹlẹ̀, tí wọ́n ní òun ló ń fún àwọn bandits ní mọ́tò, ń fún wọn lówó.
Ìyẹn former governor ti Zamfara.
Àtìgbà tó ti ṣẹlẹ̀, ìgbésẹ̀ wo ni ààrẹ orílẹ̀-èdè gbé? Ṣé wọ́n interrogate? Ṣé wọ́n sanction ẹ̀? No. Now, ẹ wo ti Kwara State tó ṣẹlẹ̀ nígbà yẹn tó ní wọ́n pa èèyàn bíi mẹ́ta lójú church, tó kọ́ èèyàn 38 lọ àbí 28 lọ, tí wọ́n ní wọ́n padà lọ gbà wọ́n lẹ̀. Ṣèbí ńgbà tí wọ́n interview ọ̀gá ọlọ́pàá yìí tí Sowore máa ń ta sí dáadáa yìí, ẹgbẹ́ tó kù, ó ní àwọn mọ̀mọ́ máa engage pẹ̀lú àwọn bandits yẹn because àwọn fún wọn láyè láti repent.
Káyọ̀dé.
Ah,
Sọ̀rọ̀ nìyẹn.
Ah. Wọ́n sì wà nùgbò yẹn, wọ́n repent, wọ́n sì tún wà nùgbò yẹn.
Bẹ́ẹ̀ ni o, kẹ́lẹ̀ máa wo olùtà ti para wa tó mọ̀ sọ pé kò sí bá ṣe máa porí ajá tá à ní porí kòkó tá a fi sè, kò sí bá ṣe máa sọ̀rọ̀ àwọn ministers wa, àwọn senators, àwọn gómìnà wa tí à ní pé orí ààrẹ orílẹ̀-èdè náà mọ́.
Wọ́n á pèrè ìkòkò.
Now, ẹ wá wo tí tó ṣẹlẹ̀ ní Kwara State yìí sìn. Àwọn àmì làwọn ń lọ ibì kan, wọ́n rí àwọn tó kóra wọn jọ tí wọ́n pera wọn ní bandit àbí sọ́wọ́ whatsoever, tí wọ́n ṣáà tí wọ́n mú wọn, tí wọ́n capture wọn. Àwọn yẹn sọ pé Kwara State government ló ń sponsor àwọn. Kwara State government sọ pé irọ́ ni wọ́n ń pa. Now, ẹ̀ka tí ìbà yìí wò tó lè mú Kwara State government àbí tó lè mú Nigeria Army kí wọ́n adopt àwọn people yìí tí wọ́n mú wọn, tí wọ́n ṣe fídíò, tí wọ́n post ẹ̀, tí wọ́n yé wọn.
ah, ah.
Now, n tó lè mú Kwara State government gbé ọ̀rọ̀ jáde pé kò rí bẹ́ẹ̀, ó níbi táwọn náà ti tẹ bọ́tìndì. Ẹ̀ka tí ìbà yìí wò, sergeant ní army nípa yẹn sọ̀rọ̀ yìí, salary sergeant ní army is ₦70,000.
70 àbí 700?
70, ẹbẹ̀rẹ̀ lọ́yẹ̀ lómi.
Ayé gbẹ̀gbẹ̀.
Wọ́n ní 70.
Corporal
Ẹ gbọ́n táyé kò tó.
70.
Corporal is 50,000. Lance corporal is 57,000 now.
Ń bọ̀, ẹ mọ̀ bínú, ayé kò tó ẹ̀jọ́.
Issue wa
Ṣé ní jọ́kẹrin jọ́kẹrin náà ń sàn yẹn fún wa bóṣoṣù?
oṣooṣù ni.
Kí ni wọ́n fẹ́ fi ṣe?
Ẹlòmíì Nàìjíríà tó wà ní army. Àní mò ẹ máa ẹ mò ń bọ̀ ẹ tó bóyá ẹ sọ pé Nàìjíríà army wọn ò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Ẹ máa bára láti sí bọ̀ o. Now, àwọn tí wọ́n mú àwọn tó pera wọn bandit tó ń dánrí ìbọn olóró olóró lọ́wọ́ wọn tí wọ́n capture wọn, tó wá mú state government Ìlọrin jáde pé kò sí nǹkan tó jọ.
Abẹ́ ìbọn ìtàn náà gbà.
Ṣé mo pé ẹni gba 70,000 lóṣù
70,000.
Wọ́n ní ọlọ́pàá corporal.
tó ń gba 60,000
70,000.
Abájọ tí Sòkòtò fi máa ń so ìdí ọlọ́pàá míì,
tó ń gba
Aláàjì Aláàjì họ́bùlù mi.
wọ́n ní 55,000 yẹn ń fún wọn. Ìlú yín kọ́ àní Sòkòtò máa ń.
now ẹni tó ń gba 60,000, tó gba 7,000, tẹ́ẹ̀dẹ̀ rán lọ sí war front, tó wá capture àwọn kan, tí state government wá sọ pé òkè ẹ̀yin olùsìtẹ́lẹ̀ porúkọ wa jẹ́ o, a máa fún ìkọ̀kan ní 3 3 million àbí ní sálá ní oṣù Ẹ̀yin tẹ́ lọ ṣe operation tẹ́ mú àwọn ọmọ yìí o, a máa bẹ́ẹ̀sì ilé 500,000 every month tẹ̀lé panumọ́.
Kò rí bẹ́ẹ̀. Ṣé wọ́n
Òkè, ṣé nǹkan tó gbé jáde ẹgbẹ́ kò rí bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ táyé kò tó sọ̀rọ̀ wà ń bẹ̀.
Ṣé wọ́n yẹn máa káńtà ìpínlẹ̀ náà pa?
Èmi sàmù káwọn ò ní dákẹ́, bàbá ti ń rí àmọ́ sọ ni káwọn ìsàmọ̀ ṣí ẹ̀.
Àbí látìgbà tí Kwara State government sọ pé irọ́ làwọn people yẹn ń pa, ṣé àwọn àmì yẹn padà káńtà wọn? Ẹ lè gbọ́ mọ́, ìyẹn ti lọ nìyẹn, ó ti jẹ́ lọ nìyẹn. Nǹkan tó ń bàlùjẹ́ nìyẹn. Mo sọ fún yín pé láti brigadier general ní army bá ṣe wà yìí, iye tí federal government ń sọ fún àwọn general general ní army kò less than 200, 300 million every month.
Ah ah.
So báwo ló ṣe fẹ́ overthrow? Ok, tó bá overthrow gan, ṣé wọ́n lè máa rówó yẹn kó with ease tí kò ní sí pé ẹlòmíì máa plan coup against wọn? Ẹlòmíì ní wọn sì ní 7 years in service o, ẹlòmíì sì ní 5 years in service, ẹlòmíì sì ní 4 years in service o. Ẹ wá wo iye month tó wà ní 4, 5 years tó dẹ̀ ń gba 400 million, 300 million per month. Ṣé máa ronú pé wọ́n fẹ́ plan coup, wọ́n fẹ́ gbàjọba? Àbí tí tẹ̀lé ti fọwọ́ láti ọ̀dọ̀ àwọn àti tàbí pé àwọn ọmọọṣẹ́ wa ń ṣe ń bẹ̀yẹn, ẹ má dà wọ́n láàmú, àbí ẹ withdraw àwọn ọmọ ogun yìí o, àfi àtàkì gan, ṣé wọ́n ní gbọ́ sí wọn lẹ́nu ni? Because àwọn ló ń sanwó wọn náà.
Ah, bí ìgbà tí pé èèyàn ló ń sanwó èèyàn ni o.
Ibi tó ń bàlù jẹ́ gbogbogbogbogbò nìyẹn. Àní democracy ò help Nàìjíríà. Àtìgbà tí wọ́n ẹ lọ́wọ́, látìgbà tí Nàìjíríà ti exist, democracy wo ni ó ṣẹlẹ̀ ní Nàìjíríà tó yẹ pé ó rọ aráàlú lọ́rùn, tí ní pé àwọn ológun padà àgbàjọba tó fi ń túnṣe? When you give democracy chance láti rule, ó máa fi wà wára ìmọ̀tẹ́lá nìkan wọ́n á fi bàjẹ́ ni. Ok, láti 1999 sí tí Ọbásanjọ́ ti gbàjọba títí báyé sọ̀rọ̀ yìí, improvement wo, infrastructure wo ló wọlé sí Nàìjíríà tá a enjoy up to date? Kò sí. Gbogbo àwọn foreign companies, foreign investors tó wà Nàìjíríà, gbogbo wọn ti padà sílùú wọn. Before 1999, ẹ mọ tẹ bá ń gbọ́ Dunlop ní Nàìjíríà, tẹ bá ń gbọ́ oríṣiríṣi companies from foreign land tó wá sí Nàìjíríà.
Gbogbo àwọn Exide battery.
Exide àti Dunlop, Dunlop Michelin,
Before 1999, kí 1999 tó come into existence ní o.
Michelin. Ah, ọ̀gá o.
But everything ó bàjẹ́ because oníkálukú ń ṣe ìjọba tòun.
Ah, àwọn Leyland. Ẹ rántí.
Leyland, bẹ́ẹ̀
Ẹ lè gbọ́ wọn mọ́.
Ah.
Ẹ lè gbọ́ wọn mọ́. So democracy ò help mẹ̀kúnnù. Ìjọba àwọn ara wọn náà ń ṣe, selfish interest wọn òun ni wọ́n ń ṣe.
ó ga ọ.
So àwọn ni wọ́n ń sponsor wọn tá à ń sọ yìí, state governor, senators, ministers, àwọn ni wọ́n wà nídìí ìbàjẹ́ yìí. Bọ̀ kò sí bó ṣe lè ṣe láyẹ̀ pé ààrẹ orílẹ̀-èdè gan ó mọ̀ ń pa ẹ̀. So àwa kò máa sọ tiwa, ẹ̀yin as radio broadcaster ẹ̀ máa sọ tiyín, but ṣé ariwo wa tá à ń pa yìí ó ń yíd lóòótọ́? But ṣé wọ́n mú un lò? Á kàn gbé tí ọ̀sìn wọn wọlé, wọ́n tún gbàtọ̀ sí jáde náà ni.
Àádẹ́ tó pa mí ló wá ti gba tòṣì jáde, àtúbà wọn kó mi sí tí ọ̀tún.
So but ariwo tá à ń pa yìí náà ó tún help
Ẹ̀yẹ sáàmù sí àìtẹ́ bá ti ń rí.
social media náà, ó tún help. Ó ní mo sọ pé gẹ́gẹ́ báyìí mo bọ̀ ṣe sọ, ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, tábàlíkà máa fi lé àwọn adarí yìí lọ́wọ́, ó máa tó stage kan, a ní rí gàrí mu, àwa lè máa ṣayé. But ṣé àwọn ọ̀dọ́, ṣé a lè stand for our right ni? Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ yìí náà là ń vote, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ yìí náà ni wọ́n ń lò. Ṣé tó bá rọ́ wa ń ṣe ẹrú, ṣé a lè fi tọmọ díẹ̀ ni? Àbí mi ò mọ bí tẹ́bí bẹ́ẹ̀ mi ṣe ń ronú, mi ò bí abẹ́ làwọn míì náà ṣe ń ronú, àbí bí àmì ni mi ò dẹ̀ think straight, I don't know, because ìgbà mi máa kọ́ jókòó pé màá pè é mi pé wá jókòó. Ṣé ní Nàìjíríà ta wà yìí, ṣé ìrònú mi ni ò wà ókè ni, àbí àwọn tó kù jẹ́ pé wọ́n kàn ṣe bó ṣe wọ́n náà mọ orí rò? Because I don't get it.
Ẹ wo ayé kò tọ́, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, fídíò kan bẹ tá a release níjẹta àbí nǹkan. Àwọn group kan pè mí, wọ́n jẹ́ 10. Ṣé ráwọn 10 tí mò ń sọ yẹn, ẹ̀ẹ̀kan náà ni wọ́n bá mi sọ̀rọ̀ tí wọ́n dẹ̀ gbé fóònù fúnra wọn. Wọ́n wá jẹ́ kí n mọ̀ pé àwọn mẹ́wẹ̀ẹ̀wá báwọn ṣe wà yìí, wọ́n ní tọ́ọ̀gì làwọn. Wọ́n ní ṣùgbọ́n báwọn ṣe wà, wọ́n ní nǹkan tó ń jẹ́ káwọn máa ṣe tọ́ọ̀gì táwọn fi ń tẹ̀lé olóṣèlú ni pé wọ́n láwọn nídìí 200,000 láti máa fi ṣe business. Wọ́n láwọn ò rí pé wọ́n ní bọ́n ṣe ń bá mi sọ̀rọ̀ táwọn bá rí onínúure kan tó kàn sọ pé ẹ̀yin mẹ́wẹ̀ẹ̀wá o, Ẹ gbà 200,000, 200,000, ẹ kú lẹ́yìn àwọn olóṣèlú. Wọ́n làwọn ò ní ṣe jàǹdùkú mọ́. Wọ́n ní ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ tó máa ran àwọn lọ́wọ́. Wọ́n nígbà táwọn olóṣèlú bá dẹ̀ lo àwọn, hardly ní 5,000 fi kàn wọ́n gbà mí. Wọ́n nígbà mí 3,000. Wọ́n ní kò wu àwọn náà, ṣùgbọ́n táwọn ò jẹ làwọn ń wá.
Ẹ̀yin náà wúrọ̀ tẹ́ gbé kalẹ̀.
Ẹ wọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ jẹ́ta nìyẹn o.
Aláàjì, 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 ẹ má bínú, ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí, àwáwí ni. Ṣé àwa yìí, èmi náà tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ṣó rọrùn fún mi ni?
Àtẹ̀yìn tí ń tiẹ̀ yàtọ̀, ibẹ̀ yìí wọ yúnífọ́ọ̀mù. Àwọn eléyìí eyín wọn, eyín ẹlòmíì ti yọ, wọ́n ti fi kúkú yọ ẹlòmíì lẹ́yìn.
Aláàjì, mo sọ salary àwọn àmì fún yín ẹ̀kan hà. Ok, salary tí mo sọ fún yẹn, kí ló fẹ́ fi rà? Wọ́n níyàwó lé o, wọ́n lọ́mọ, ọmọ wọn lọ school, wọ́n sanwó lé, wọ́n sanwó nínú tí mo sọ fún yẹn, kí ló kù?
Ìtí mo kàn ń wò, ayé gbẹ̀gbẹ̀, ìtí mo kàn ń wò ni pé bóyá ọgbọ́n tá a máa dá sí kìíní yẹn, ibi tí màá pa ẹ́, ibi tó wà òun náà ni màá gbà ẹ́ ló tún wà.
Bàbá ló tún wà.
Bóyá ọgbọ́n tá a máa dá ni pé àwọn tọ́lọ́run bá ti ń fún lóore ọ̀fẹ́ tí wọ́n jẹ́ ẹlẹ́yinjú àánú, tán bá ti ń rí ọ̀dọ́ tó ń repent pé ẹ̀wù kíní yóò wù èmi fẹ́ kúrò ńbẹ̀, tọ́lọ́run bá ti ní kí ọmọ rẹ̀ tí ó ràn wọ́n lọ́wọ́, ṣẹ́gbẹ́ tí ò rí ìrànlọ́wọ́ tẹ́bi ń pa yóò kẹ́gbẹ́kẹ́gbẹ́. Àfi kó jẹ́ pé ẹ tọ́lọ́run bá ń ràn lọ́wọ́, ayé kò tọ́, ẹ tọ́lọ́run bá ń ràn lọ́wọ́.
Aláàjì, pé ṣé ogun náà ni ṣé ogun náà ní Nàìjíríà ní orí náà lọ́wọ́ ni wọ́n fẹ́ ṣe ní àrínú.
Bẹ́ẹ̀ni, but Aláàjì, ẹ má bínú o, ṣé ẹ rí, ẹ mọ̀ pé ojú la rí àárínú. Ẹlòmíì tẹ́ bá sọ pé kí wọ́n ràn lọ́wọ́ tó tún wá padà sí dìkínì yẹn, kí lẹ fẹ́
Àrínú. Ìyẹn wà tó ìyẹn bí àṣà Ọ̀túnba, ẹ kí lè pè wọn náà, kò dẹ̀ ní dá fún tọ́ àbí
Ṣe gbọ́ báyìí. Kò lè dá fún sọ.
èpè Ọ̀túnba la máa ṣe fún tọ̀hún.
Alágbẹ́ ìlú ìdí bíi pé a kò ń ṣiṣẹ́ ni, kó má kàn jẹ́ pé ẹ mọ̀ bá mi àá ti jẹ gbèsè, tí salary bá wọlé àárọ̀ gbèsè yẹn san, àtúbèrè gbèsè míì. Àní from January to December à ń lè rí 20,000 save pé eléyìí mú kàn save pé láti January to December. Alájìbì, ẹ wọ ebèrè lọ́wọ́ ẹlòmíì tó ń ṣiṣẹ́ civil servant ní Lagos, loan la fi ń gbé ayé, a ti máa gba loan, gba loan, gba loan. Gbèsè salary ẹlòmíì tó bá rí báyìí, 7,000, 15,000 ló máa ló àláti máa wọlé.
Ṣé 7 àbí 750?
So bá ṣe ní ìgbà 750,000 kẹ̀, àní 10,000, 15,000 òun ni aláṣẹ máa rí nígbà táwọn olóòmù bá ti yọ tiwọn tó wọ́n ti yọ ẹgbẹ́ lómi
Ìgbé yẹn wọ́n wá rárá ti 10,000, kí ni ó fi rà?
alájà ní ẹsẹ̀ lómi lẹ́kọ̀ọ́ tó ṣiṣẹ́ sí fún bàbá kẹ́ bèrè lọ́wọ́ ẹ̀sẹ̀ ẹ̀. So but akọ̀wé pé àárín bí yìí mọ́ tó ṣùgbọ́n tán tó bá ti jẹ gbèsè kan àsáré fẹlẹ́ ìrọ̀ àtúgbà míì bá ṣe live life nìyẹn. So àwọn náà ṣe lọ gbọ́ yẹn gbẹ́gẹ́gbẹ́
Wẹ́
kò ní gbọ́dọ̀ ṣùgbọ́n wa náà bọ́ àárọ̀jú náà ni pé àfẹ́ borúkọ rere jẹ́ nì. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ nìyẹn, wọ́n àti gbogbo wa náà tá à nílò òrí báyẹn. Tí mo sọ pé ìlú tá a wà Aláàjì, àánú ṣòro ṣe
Ọ̀rọ̀ yẹn kẹnu.
ọ̀rọ̀ lẹ́sọ̀ ayé bọ̀bọ̀, ó kẹnu.
because
Ọ̀rọ̀ yẹn kẹnu.
Ó kẹnu.
àánú ṣòro ṣe. So ẹni tẹ́ bá tí mọ̀ dénúdénú pé bóyá ẹ ti fọwọ́, ẹ ti tẹ̀lé ẹnu, ẹ ti rí ọ̀nà ìgbé tá a bá ṣàánú ilé eléyà tó bá tẹ̀ ṣe 100 àti á sì ṣe 67% pé ok, ó sì try. Nàìjíríà tá wà yìí, Nàìjíríà tá wà yìí, Aláàjì, ẹ rò rí o, ẹ rò rí tòbí tí màá parọ́ ọ̀rọ̀ mi sí lálẹ́ òní yẹn.
Ok.
Ẹ ṣe gan, ẹ má bí tó bọ̀.
Ẹ ṣeun ayé kò tó.
QH Radio, iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ.
H radio, iléeṣẹ́ rédíò lárugẹ.
Kẹwàá tààràn ilé orin kan ní ìsìn, irú àwọn orin wo rẹ kékeré gbà mí gan tiẹ̀ wá sí pé kíní gan gbà mí gan jàre.
Aláàjì, ẹ̀ fi mí lẹ̀ o. Aláàjì, ẹ̀ fi mí lẹ̀. Aláàjì, ẹ̀ ṣáàgbé script mi wájú tí mo fẹ́ kà.
Ẹ dákun, ṣe ẹ ní protocol àbí kí ni ẹ bí wọn náà?
Kò sí script, kò sí script níwájú mi. Protocol dẹ̀kọ́ la wà, orí rédíò la wà, Aláàjì.
Orí rédíò ni, ok.
Èmi lè kọrin, Aláàjì.
Tó ọ̀rọ̀ ní ẹlẹ́gbàgbà sọ yẹn, ẹ rí i pé wọ́n sọ̀rọ̀ ìlẹ́dẹ̀kùn.
Aláàjì, ọ̀rọ̀ ni wọ́n sọ o. Inú mi dẹ̀ máa dùn tá máa dá sí i, pàápàá jùlọ torí pé àwọn wà ní Nàìjíríà, wọ́n wà lẹ́kọ̀ọ́. Irú wọn tán wà lẹ́kọ̀ọ́ àti Mr. Sanyaolu àti àti Mr.
Chairman àjọ tu ẹgbẹ́.
Seun, a máa rí pé àwọn wà lẹ́kọ̀ọ́ báwọn ṣe sọ.
Wọ́n dẹ̀ ojú wọn dẹ̀ ríta orí inú ilé, wọ́n dẹ̀ rẹ̀ everything.
Bẹ́ẹ̀ ni mo sọ pé ńgbà tán béèrè question kan lọ́wọ́ yín pé question tán béèrè yín, Aláàjì, ọ̀rọ̀ yín á padà jáde ó, kẹ́ ẹ farabalẹ̀ fún question yẹn o. Question tán bí yín pé, Aláàjì, ṣé kìí ṣe pé wọ́n ti sin Mohbad?
Torí wọ́n ló rú àwọn lójú.
Epo ń rú àwọn lójú o.
Wọ́n láwọn rò pé téèyàn bá jẹ́ pé ó ti ń si èrè,
Ó ti ṣe rí pé ọmọ ẹ wà ní mọ́ṣúárì,
ó bá fẹ́ fóúnjẹ sẹ́nu, dandan ni kó rántí ibi tí ọmọ yẹn wà.
kó rántí pé ọmọ Bàbá àti ìyá wọ́n dẹ̀ tún sọdún sọ alájẹ ọ̀rọ̀ yẹn.
Ó kẹnu.
Ẹ prepare fún nǹkan tí ó padà jáde lórí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn kẹnu. Torí tí Mr. Eko tó bá sọ pé ẹ káàárọ̀, ẹ káàárọ̀ wọn yẹn nítumọ̀ o.
Ah, kólúwẹ̀ yá tètè mọ̀ pé ọ̀rọ̀ yìí ó gbà fúra dání.
Mo ṣe sọ pé ìbéèrè táwọn fẹ́ bí yín.
Tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò ní orí ètò yẹn tó wa current affairs náà ni pé àwọn agbébọn tí wọ́n sọ pé àwọn sójà kan tí wọ́n ní ẹ kó níjẹta ní Kwara, kíkó tí wọ́n dẹ̀ kó wọn tán, ariwo tí wọ́n ń pa ni pé ìjọba ìpínlẹ̀ Kwara ló ń kó àwọn ìbọn àti èròjà fáwọn.
Bẹ́ẹ̀ni,
Ṣùgbọ́n nígbà tí àwọn ìjọba ìpínlẹ̀ Kwara máa release press statement tí wọ́n, àwọn ní kẹ́ ẹ mọ̀ dáhùn pé wọn kò ẹnì kankan, bó tiẹ̀ jẹ́ pé irú ẹ̀ náà ti máa ń jáde ní Kwara yẹn rí tẹ́lẹ̀.
wọ́n sọ tiwọn, ẹ jẹ́ ká sọ tiwa.
Irú ẹ̀ ti máa ń jáde tí pé tí kankan bá ṣẹlẹ̀, wọ́n á ní kò ṣẹlẹ̀ o, irọ́ ni o.
Wọ́n á dìbọ́ǹkì ẹ̀, wọ́n á dìbọ́ǹkì ẹ̀.
So tìgbà táwọn ìbá fojú rí pé kinní yẹn padà ṣẹlẹ̀ tó, ọ̀rọ̀ yẹn là ń gbéyẹ̀wò pé ṣé láyé ló ń parọ́ ní irọ́ ńlá, ìjọba lá ló ń parọ́ ní àbáwọn agbébọn.
Ọ̀rọ̀ tí Mr. Eko tó tiẹ̀ ọ̀rọ̀ tí Mr. Eko tó tiẹ̀ padà sọ lórí àwọn ọlọ́pàá wa ti ń bá èmi lẹ́rọ aláàjì, ₦70,000.
Irú àwọn sójà kéékèèké nìyẹn, àwọn ọlọ́pàá tí wọ́n lẹ́lòmí gba 50, wọ́n lẹ́lòmí gba 55.
Sójà kékèké, àwọn sójà kékèké ń gba 70 àti 50. Aláàjì rẹ̀, àwọn sójà tó wà ń gba 70,000 àti 50,000. Tó bá rí bandit gan,
Àwọn jọ negotiate o,
tí bandit wà pé wá àmọ́ ẹ̀pẹ́ experience jù wá lọ, ọ̀gá wa wà ń bì, kọ́gà wa gbowó jáde pé ìwọ gba three, ìwọ gba three.
ẹjọ́ sọ̀rọ̀.
Aláàjì, ṣé sójà ò ní padà?
Torí yóò wòye 3 million tó ń
Kì í ṣe pé yóò padà nìkan, sójà gan sójà máa gbàbọ̀dé pé ẹ wá o.
à ń bọ̀ lọ́nà bí lọ́la, ẹ má sí mbẹ́ o.
À ń ṣiṣẹ́ fún ìjọba, à ń fọkàn sí ìjọba, torí àwọn alájà, àwọn sójà náà ráwọn ìjọba wa náà tán jókòó nínú Land Cruiser, wọ́n jókòó nínú àwọn Lexus Jeep pẹ̀lú security, àwọn tó wọ́n ń ṣọ́ ẹ̀mí ẹ̀ tán ti sáìn pé tẹ́ ẹ̀mí àwọn bá ti lówó lọ náà nìyẹn.
Ah, ṣé báwọn
Àwọn sójà yẹn náà ń gba 50, gba ₦70,000. Ẹ wá nìkan lọ kó bandit, tọ́gà bandit wa ní pé ẹ wá, ẹ mọ̀ pa àwọn tẹ wá báyìí o,
kódà á bi wọ́n léèrè pé ṣé ẹ̀yin ò ronú ni.
ẹ gba 2 million, ẹ gba 3 million ẹnì kọ̀ọ̀kan. Báwo náà ṣe ní padà gbà bọ̀dẹ̀? Torí ọ̀rọ̀ tí Mr. Eko tó sọ yìí, ọ̀rọ̀ yẹn kẹnu o.
Tó ẹ̀yin aráalé, kò jẹ́ bí nǹkan tí a gbé wá fún yín ní orí ètò ní ọwọ́ ìrọ̀lẹ́ yìí.
Ibẹ̀ ló ti yẹ káwọn ìjọba wa kẹtí wa kà ṣe sọ̀rọ̀ àwọn tó ń sọ wa. Bẹ́ẹ̀
Ọ̀rọ̀ yìí ó tóbi, ó dẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
ó ju bẹ́ẹ̀ lọ.
Wọ́n ti máa ń fi ẹ̀sùn kan ìpínlẹ̀ Kwara pé tí ìṣẹ̀lẹ̀ aburú kan bá ṣẹlẹ̀, wọ́n ní fòkì tí ẹ bá sáré jáde báyìí, ní tí gbogbo èèyàn fojú rí, wọ́n láwọn máa sọ pé rọ́ ni, ẹ mọ́ dáhùn, wọ́n ní kò rí bẹ́ẹ̀, òkè nìkan ni o.
Bẹ́ẹ̀ ni.
But níta mọ̀ ni pé gbogbo ẹnikẹ́ni tó bá wà ní ipò lénìí, afẹ́kẹ́ máa rántí pé ńgbò bá di lọ́la, ẹ ti padà di former.
Àdánwò ni o. Ẹni sẹ́yìn torí ẹ
Wọ́n á ní former governor of ibì kan, former kìnnì kan ibì kan.
bàbá ẹ Délé Tọmọrí, wọ́n máa ń sọ̀rọ̀ kan tí wọ́n máa ń dì mú bàtà kéré gbà ní BCOS. Wọ́n á ní ipòkípò tá a bá wà nílé ayé yìí, àdánwò ni, ká lóore, torí gbà tá a bá ní sí bẹ́ẹ̀ mọ́.
Àdánwò ni. Tọrẹ nìyẹn, ìsídà kẹrin yẹn ti kú tàbí kó rìtáyà tàbí kí nǹkan kan ṣàṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n nílò agbára tó bá ló ń bẹ̀, ó padà wá jókòó, tẹ́lẹ̀ mi wá jókòó sí wa agbára yẹn.
Ìtàn ní kíní yẹn o, ayé gbẹ̀ngbẹ̀ ṣẹ́ni tẹ́ tó mú mi rántí gbogbo ọ̀rọ̀ yẹn ni pé àwa ò ṣáà darúgbó ń sìn, ṣùgbọ́n mo rántí àsìkò ìgbà tí àsìkò ìgbà kan ló jẹ́ pé rédíò Nàìjíríà la máa ń wà.
So bẹ́ẹ̀ni, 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 tẹ́nu wà lábẹ́ igi tẹ́wọ̀n dúró nígbà tí táìmù èrò ó tó.
Ìyún ọ̀kan yín, ìyún ọ̀kan yín, èmi ẹjúwe abẹ́ ibi tí mo máa ń wà.
Rárá, mò ń sọ ni pé tẹ́ wà lábẹ́ igi, ìgbàlẹ́mọ̀gbà ẹ onígúgúrú àtẹ̀pá máa dé, tẹ́ kọ́kọ́ jẹ́ kẹ́ tó bọ́ padà sórí ètò.
Wà ìwà kíni. Ìyá kan bẹ ń jẹ́ ìyá rẹ̀ mú, ìyá rẹ̀ mú, wọ́n máa ta sóbò, sóbò tútù, a máa mú kó tó di pé àwọn nǹkan burúkú lẹ̀ kàn rán mi létí rọ̀lẹ́ yìí, àwọn nǹkan tẹ̀ rán mi létí rọ̀lẹ́ yìí.
Aláàjì,
Kí ni
gbogbo tẹ̀sán aláàjì, àfi dúpẹ́ lọ́lọ́ náà ni.
a fi dúpẹ́ náà ni. Mo rántí ọjọ́ kan tí mò ń lọ sí rédíò, epo ti fẹ́ tán nu mọ́tò lọ́dún yẹn. Ìgbà yẹn mò ń lo Camry pencil. Ó kù díẹ̀ kí n gòkè ibi rédíò Nàìjíríà, òkè kan dẹ̀ wà bẹ́ẹ̀ báyìí, bọ́dọ̀ ṣe ní kí epo gun òkè yẹn báyìí.
Ló de gàrà pé wàá dáwọ́ ẹ̀yìn táǹkì ló ṣe gàrà.
Ṣe nígbà tí màá kọjú sísàlẹ̀ báyìí tí pé ẹnu géètì mò ń mọ̀kàn sọ́mọ̀ wá, mo ní bírèkì mọ́tò, bírèkì fẹ́ẹ̀lì, bírèkì fẹ́ẹ̀lì, ọkọ̀ sàrí sí géètì àríwì.
Ẹ pààkì ẹnu ilé.
Níjọ́ tá a bá tó rówó epo ni mọ́tò yóò tó kú mi.
Èmi náà rán yín létí kan.
Ewu tó ní ẹ mọ́ fi ìdí ọ̀dà rán mi létí kínní wà ní èyí sáà sọ̀rọ̀ ojú yín.
Ara kìí tí ọ̀dà aláàjì. Nígbà tẹ́lẹ̀ wá tẹ́lẹ̀ wá mọ́tò tẹ́ ẹ dà sí free, tẹ́ ẹ délé baba alálẹ́ tí baba sọ pé mọ̀mọ́ gbọ́kọ̀ wá kiri mọ́. Kò ṣe gbọ́kọ̀ wá.
Ìtìjú ní jẹ́.
Wọ́n ní bẹ́ẹ̀ ló ṣe wọ́n rò bí abẹ́ ló ṣe lówó.
Nígbà tí ó sọwọ́. Ṣe rí ọmọkùnrin kan sọ̀rọ̀ kan lánàá, ó ní lẹ́yìn Ọlọ́run owó lọ́kàn, ipa tí owó ń kó láyé ayé gbẹ̀ngbẹ̀ kò kéré o.
Tí wọ́n rẹ̀ bá gbọ́kọ̀ tẹ́ páàkì, Tẹ bá bàjọ́ kò tó tẹ sọ̀rọ̀.
Ẹ kò dẹ̀ tí mọ sówó.
Tẹ bá rọ́tò tẹ tán tẹ ń lọ.
Bẹ́ẹ̀ ni. Aládùúgbò
Àwọn ọ̀rẹ́ bàbá níwà kí bàbá yìí pé, "Ah, bàbá, ẹ kú àlejò ọmọ yìí o.
Bàbá jẹ́ sí kí wọ́n máa náwó.
Ẹ kú àlejò ọmọ yìí o."
Owó òbí ẹ fún mi náà lówó òbí.
Bàbá àmọ̀ wò pé ah,
Ó ṣe ìwọ rédíò Nàìjíríà ní kò tí mọ.
Bàbá òdẹ nílé sọ wípé Aláàjì kéde wáyé gbà yẹn. Ibi tá a bá jókòó sí pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa, tá a bá ń gbọ́ orúkọ dáàdì wa níbi COS, inú wa máa ń dùn. Àwọn ọ̀rẹ́ wa máa ń fojú wa pé àwọn ọmọ rédíò, àwọn bàbá rédíò. Bẹ́ẹ̀ náà ni láńlọ́ọ̀dù wa gbà yẹn, wọn kì í pọ̀ lórúkọ wa, ọmọ bàbá rédíò, tó ló máa ń gbórúkọ dáàdì wa lórí rédíò. Inú tí wọ́n máa ń dùn.
Wọn àdẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ pìrìsẹ́ńtà wọn kì í sábà lówó lọ́wọ́.
Ní gbogbo gbà yẹn, dáàdì Dáàdì wa ò tí ì ra mọ́tò.
Ṣùgbọ́n orúkọ wà.
Àwọn píjọ tí BCOS tó kó BCOS lánàá tó bá máa ń gbé bàbá, tó máa ń gbé wọn lọ bí
Àmọ́ aládùúgbò ní bá wọn rò yẹn, wọ́n sàfi mọ́tò gbé wọn. Wẹ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀dẹ̀ kókó ọpẹ́ yẹn jù, ẹ mo máa ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ fans wa, especially àwọn fans wa kan wà tó jẹ́ pé tí orí bá fọ́ wa, wọ́n believe pé àwọn lórí ń fọ́.
Wọ́n sì ti jẹ́ family yẹn, àwọn
Wọ́n ti di family nìyẹn, because ṣé mọ̀ àwọn fans tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ wa, a máa ń dúpẹ́ lọ́wọ́ wọn torí pé wọ́n ti kà wá kún ẹni tó tó wá bí lọ́mọ, ti kà wá kún ọmọ.
Torí ẹ̀ mo ṣe máa ń sọ pé ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa.
Ọ̀rọ̀ ńlá ni.
Ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ QH Radio.
Ọ̀rọ̀ gidi ni.
Ọlọ́ọ̀bá òkè òní pa náà fẹ́ àárín wa.
Tó A kí gbogbo ẹ̀yin fans wa o.
A kí wọn o.
Pàápàá gbogbo ẹ̀yin fans tó jẹ́ pé nífẹ̀ẹ́ wa dénúdénú.
Pátápátá kí Bẹ́ẹ̀ni.
Ojú òní tí tó ayé gbẹ̀gbẹ̀ já máa lọlé.
Alájì, kí n tó máa lọ.
Ká sọ yòókù di ọ̀la lágbára Ọlọ́run.
Ká tó máa lọlé. Alájì, ọ̀sẹ̀ tó ń bọ̀ ní kérésì o.
Ọ̀yà. Tó àwọn ìyá yín ń gbọ́.
Ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ́dún o.
Àwọn ìyá yín ń gbọ́.
Àti ní yẹ ẹ̀yin ìyá wa tẹ́ ẹ̀ jẹ́ kójú tì wá.
Àwọn ìyá yín ń gbọ́ báyìí.
Ẹ̀yin grandmother wa, ẹ̀yin great grandmother wa, ẹ̀yin bàbá wa tẹ́ ẹ̀ jẹ́ kójú tì wá.
Mo mọ̀ pé Àkùkọ yín ti ń kọ́ bí ẹ ti ń ta.
Ọdún tó kọjá lọ, ẹ ṣe fún wa. Àwa dúpẹ́ pé ọdún yìí kì í ṣe pé owó pósí lẹ fẹ́ dá fún wa.
Ọdún ọmọ pẹ̀ dín náà nìyẹn, wọ́n ti dín náà nìyẹn.
Abẹ́rẹ́ Alájì, ẹ̀ dáwó pósí fún ẹ̀ dáwó àṣà fún wa. À ń retí owó ọdún wa o. Ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, àwa sì mọ̀ pé bàbá ṣe ń bí yín, ẹ ṣe fún wa.
Ó tiẹ̀ dá. Ó dá tẹ́tẹ́ tí ìfọ́ọ̀mù wọn sílẹ̀.
Ẹ̀ matron wa, ìyá àbẹ́jì, à ń retí owó ọdún.
Wọn àbí ìbejì.
Alájì, ẹ má máa fojú burúkú wò mí mọ́.
Ọ̀dà ẹ̀ mọ́ bínú.
Ó dà, matron wa tó wá jẹ́ ní ó dùn mọ́ yín nú.
Ah, Ẹni ó dùn mọ́ mi nú.
Tó wá jẹ́ ìyá àbẹ́jì fáwọn àṣàbẹ́ àti yèyé àtàyè ṣe, gbogbo ẹ̀yin mọ̀mọ́ wa pátápátá tí a lè dárúkọ, ó dọwọ́ yín o. Ọdún ayọ̀ gbogbo wa ṣe o.
Ẹ tẹ́ ẹ̀dá kọ́kọ́ ti mọ̀ pé ẹ ti dákọ̀ àwọn náà nìyẹn.
Ọdún ayọ̀ gbogbo wa ṣe àtìmọ́ pé oṣù ọpẹ́ ọpẹ́ náà láàmú ọdún tó ọdún yóò fi parí.
Bẹ́ẹ̀ni.
Apá bíi ìlànà gbàlọ́lé akẹ́yìn bàbá yìí, màmá wa, pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí gbogbo ètò tá a ti ṣe látàrọ̀ tí ẹ bá wa dá sí, àtẹ̀yìn tí ẹ ráyè pè wọlé, àtẹ̀yìn tí ẹ ń gbọ́ rédíò, ẹ tẹ́ bá wa dá sí látòrí Facebook. Bá a ṣe ń lọlé náà, ẹ tún mọ bá wa ṣíà ẹ. Ẹ bá a ṣe ń lọlé, ẹ bá wa ṣíà ẹ. Akí gbogbo ẹ̀yin tí a lórí Facebook náà, àtẹ̀yìn tẹ́ wà ní gbogbo ibikíbi lórí rédíò tẹ́ ti ń gbọ́ wa, àtẹ̀yìn tẹ́ mọ̀ padà wo lórí YouTube náà la kí pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí gbogbo wa pátápátá. Ọlọ́ọ̀bá òkè kò ní pa náà fẹ́ àárín wa. Ibi làwọn ìgbà lọlé ká mọ̀ kí wa pé ojú òní tí wa àní tójú orin dé ojú ikú, ibi sọ òní dìbòjì, a ò ní lálàkàlà, àlàkàlà òní gbé wa dé ní ojú ìran wa o, àní mọ̀sáré ọmọláṣẹ́dùmọ̀ inú ọmọ òní jó wa o. Ọdún yìí tó ń lọ kò ní àní parẹ́ mọ́dún yìí tó ń lọ. Ọpẹ́ nígbò tiwa yóò já sí nínú ọdún yìí. Orúkọ tèmi náà ní Bímbọ́ Lágbájú tó gbé mọ́ sí ayé bọ̀bọ̀ látàpá bíi àmọ́ kí wa pé ire o, ire kàbìtì.
Eré gbangba.
Ire ní Alájì.
Tó ẹ ṣe gbogbo ẹ̀yà lára wa, ìpàdé wa lágbára Ọlọ́run tó di lọ́la.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
H Q H Q H Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.